Sọ fún un, kí ni mo fẹ́ lọ máa ṣe lọ́wọ́?
Wọ́n bí ẹjọ́ ẹ̀kọ́ torí wípé wọ́n ní nǹkan tá a bá fi sílẹ̀ báyìí, òun lẹ́nu ewúrẹ́ máa ń tó. Ah, tó bá jẹ́ mi náà mo máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ah, wo bí baby, èmi like bó ṣe ṣe, but àtúnwò ní apá mi, ṣùgbọ́n wípé ọ̀rọ̀ oríire nìkan tá à ń sọ, ibi tó dẹ̀ ń lọ lọ́hùn náà, nǹkan rẹ̀ ló ń torí ẹ̀ lọ, so wà kàn torí ìyẹn rárá gbójú náà, ẹ̀ẹ̀kan ló máa gbà fún kan kò yẹ.
Ọ̀rọ̀ love là ń sọ nípa ẹ̀mí kúkú easy, tani máa fojú jọ ń bí báyìí? Ẹ mọ̀ pé láìsí òun kò sí mi náà.
Ayé ti dẹ̀rọ̀, everything ti easy sí i. Ah, sọ̀rọ̀ time to time. Ah, video call wà náà. Why not? Ó lọ pẹ́.
Ó mọ̀ dàbí pé kí n rí ẹ face to face.
Wo gbogbo ìtàn sọ tiẹ̀, ẹ ṣe bá ẹ jẹ́ ká jáde tó ilé tí mo mi ti tó, ẹ jẹ́ ká lọ sí club, ká lọ dá síra wa lórí.
Ṣọlá, gbogbo nǹkan tí ẹ fàájì ni. So gbogbo nǹkan tá a ṣe látara kò make sense àbí? Àtàwọn tún jáde lọ ká tún lọ máa ṣe. Wo àsìkò tó wá sí àsìkò ẹlẹgẹ́ ni tó ní ìdí àdúrà tó dáa. Ó tọ́ ni àdúrà ló ní kọ́lọ́ bá pàlọ́ àti àbọ̀ ẹ̀ mọ́, kó dọ̀hún, kó ṣoríire, kó kéré oko wálé. Àmọ́ ìyàwó tó wà lọ́dọ̀ dáadáa náà ṣe abẹ́ta wọn ojú tí wọ́n ṣe wálé. Wo kọ́lọ́ jẹ́ kí gbogbo wọn tó fẹ́ ṣe lọ́hùn kó bọ́ sáyọ̀, kó bọ́ sí rere. Lágbára Ọlọ́run tó ní
Ojú tèmi, kójú má tèmi o.
Àwọn
Kí n lọ rí, kí n bọ̀ rí o.
Àmọ́ káwọn ọmọ mi gbàdúrà.
Òótọ́ nìkan tó kú lé.
Ká bá tún gbàdúrà mọ̀ lọ́nà á ṣe.
Mo mọ mo gbà.
Ok, ìyá ṣé wà fún wa ládùúgbà.
No problem.
Ok. Ok.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Báyé bá ṣe dágbé ni bá máa dálé ayé
Olúwa, a dúpẹ́ fún oore ńlá tí o ṣe.
Jésù Olúwa wa.
gbé. Bá ronú kí tó yẹ lábàárín mi. Ìfẹ́ di tútù ọ̀rọ̀ obìnrin.
Bá lè dúpẹ́ àṣepáwa ò mórè. Bá ò bá lè dúpẹ́ àṣepáwa ò mórè. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fáìn bàrà kiri. Bàbá ò bá lè dúpẹ́ àṣepáwa ò mórè. Ọpẹ́lọpẹ́ rẹ Olúwa, ọpẹ́lọpẹ́
Ọlọ́run.
Ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ
Olúwa,
ọpẹ́lọpẹ́ rẹ.
Ọlọ́run wa.
Ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ. Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá olùṣọ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà yín tó ń gbà lé wa lórí láti ilẹ̀ kò ní ṣaláì má máa gbà títí láéláé. Ẹ wo, inú mi dùn, ayọ̀ mi kún, torí èmi ló pé ọdún 10 tí èmi àti ìyàwó mi ti afẹ́ra wa, tọ́lọ́run bá tún fi àwọn ọmọ alálùbáríkà tó tún fi jíǹkí wa. Kí ló wá kú tá à ń fẹ́?
Just praise the Lord.
Hallelujah. Ọpẹ́ ni ó yẹ kí n máa dún. Tí n bá pa màálù márùn, tí mo pa mẹ́fà, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àdúrà gangan gangan ló ṣe pàtàkì. Ẹ wò, wíkẹ́ndì Dubai là ń lọ, àtàwọn ọmọ àtìyàwó mi. Mo ṣe wá wò pé àdúrà tiyín gangan gan ó ṣe pàtàkì inú ayé wa.
Olúwa ló ṣeun.
Ẹ wo olùṣọ́, mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ mi.
Just praise the Lord.
Hallelujah. Nítorí ó ṣe mí lóore pàtàkì, ó ṣe mí ní oore ńlá. Olùṣọ́, bẹ́ẹ̀ ṣe ń wo ọkọ mi láti ìgbà tí èmi àti ẹ ti di ọkọ àti ìyàwó, kò fi ìgbà kankan báyìí kò fi bà mí nínú jẹ́ rí.
Olúwa ṣeun. Ọlọ́run ṣeun.
Gbogbo ìgbà báyìí ni ọkọ mi, olówó orí mi, adé orí mi, ló máa ń mú inú mi dùn.
Ọlọ́run ṣeun.
Ẹ wo bó ṣe wà yẹn, olówó orí mi ni o, adé orí mi, ẹni bí ọkàn mi. Mo wá gbàdúrà wípé ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run tó dá èmi àti ẹ, ikú òjijì ò ní yà wá.
Àmín lórúkọ Jésù. Àmín.
Ẹ pásítọ̀, mo fi yín jẹ́rìí báyìí, mo promise ọkọ mi níwájú yín, níwájú Ọlọ́run ọba tó dá gbogbo wa, wípé láti èní lọ mi ò ní fi ìgbà kankan báyìí, mi ò ní fi bà ẹ́ nínú jẹ́.
Ọlọ́run ṣeun.
Gbogbo ìgbà tó bá fi rí mi báyìí, ìdùnnú àti ayọ̀ ló máa bọ́ sí ẹ lẹ́nu lágbára Ọlọ́run.
Ọlọ́run ló ṣe máa jẹ, Ọlọ́run ló ṣe, Ọlọ́run bá ló mọ̀ mọ̀ sọ wá papọ̀, kì í ṣe èèyàn rárá.
Ìdí ọpẹ́ yín pọ̀, ọpẹ́ ò ní tán lé yín.
Orí ọ̀fọ́ ọjọ́ tó ti pẹ́ tí í sìn á máa wà nù lẹ́yìn. Ọmọ tó ń fi jogún fún yín á máa dàgbà ní ọgbọ́n àti bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù Kristi lọ.
Ẹ pásítọ̀, ẹ jókòó.
Ṣe yín lálejò. Ẹ má rí kó torí pé àṣe patí pé bí ara ẹ̀ níwà òkè o. Màá fún yín ní nǹkan tẹ́ fẹ́ jẹ, nǹkan tẹ́ fẹ́ mu. Tẹ́ bá tún lọlé, màá tún máa yín fi jeans.
Hallelujah.
Hallelujah.
So mo ń bọ̀ kẹ́mi.
Oya oya, ìwọ lọ ṣe yẹn. Oya, mi náà jókòó báyìí. Ẹ wò pásítọ̀, ọpẹ́ mi.
Ẹ bá gbọ́ pé mo gbaṣẹ́, mi ò ṣe ẹ ní láìpẹ́ o, ṣé ìwọ pè mí o. Nǹkan tẹ́ máa ṣe fún mi ni wípé ẹ bá mi sọ fún ọkọ yín, ó máa ṣiṣẹ́, wọn máa wà òkè. Àmọ́ kán fowó kún owó yẹn, owó tó fún mi yẹn kéré.
Akin, Akin, sórí owó kọ́ ni problem ọkọ mi o.
Màá.
Owó kọ́. Ìwọ ni mo kàn ń bẹ̀ kó jọ tó rọrùn kó má dojú tì mí. Tí n bá délé ǹsìn, màá bá ọkọ mi sọ̀rọ̀ kókó bẹ́ẹ̀ fi owó kún owó yẹn. Kó má di pé àwọn ẹbí ẹ̀ ló gbé iṣẹ́ fún ni wọ́n ṣe dáadáa.
Ah, sister, ẹ má worry.
Mo fọ́ náà bàbá ti
Mi ò lè dojú tì yín.
Àbúrò, báwo ni?
gbọ́.
Ah, ẹ̀gbọ́n. Ṣé wàá pa? Ah, wà bàbá. Bọ̀dá Túndé wà nílé.
Kẹ́mi.
Hey, I thought that much. Múyìwá.
Àbíkẹ́.
Sister, later.
Múyìwá.
Àbíkẹ́, kò dá báyìí.
Múyìwá, this is you.
Kò sí bó ṣe lè wù kó rí wà tí ẹ béèrè èèyàn náà, kò dáa.
Ah,
Kò dáa, kò dáa.
Múyìwá. Múyìwá, mo béèrè ẹ.
Níbo?
Mo béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé o ní problem ní ìlú òyìnbó tó wà fún àti ọmọ akátá kan, ẹ ní issue kékeré kan. Abálájọ tí mo fi ń pe nọ́mbà Múyìwá tí nọ́mbà ẹ̀ ò lọ látijọ́ yìí.
Ah, kí ìṣe lè gan. Sórí nọ́mbà tó fi pè mí, ó jẹ́ kó yé mi pé òun máa change ẹ̀, pé òun máa pè mí tó máa ti get new number. Mi dẹ̀ tí rí call ẹ̀ láti gbà yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Tí n bá gbọ́ yín yé dáadáa, nǹkan tẹ́ ń try láti sọ fún mi ń sìn ni wípé tí Múyìwá ò bá pè wá, kò sí bá ṣe lè get in touch pẹ̀lú Múyìwá.
Kò sí o, kò sí. Àfi tó ń bá get in touch pẹ̀lú wa. So wọ́n bóyá love ẹ̀ tó, mo dẹ̀ wọ́n kó náà love ẹ̀ gan. A ti máa sáré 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 gbogbo ẹ̀ ṣe máa bó ṣe máa tù lára. Àdúrà nǹkan máa gbà o, tó kò sí wọn tó kọjá àdúrà. Bára ṣe máa tù. Ah, tára bá tu ọ̀rẹ́ mi, kò lè fi ẹ́ ṣeré. Mú mọ́ nǹkan tá a jọ ń sọ lórí ọ̀rọ̀ ẹ o. Wọ́n lè má mọ̀ o. Àdúrà ní ká gbà, kò sí nǹkan tó kọjá àdúrà. Ṣé o ti gbọ́?
Kò sí nǹkan tó kọjá àdúrà.
Kò sí, kò sí. Nǹkan fúnra mi ti ń mìzẹ̀.
Tára bá tún Múyìwá ló ṣe máa pè yín.
Ọlọ́run á ṣe rọrùn, Ọlọ́run á kára tù.
Okay, ẹ ṣé, mo dúpẹ́. Thank you, màá tún máa pè yín later.
Ẹ jẹ́ kí n sìn.
Ẹ ṣé gan.
So àwọn kìnìún yẹn náà kọ́ lọ́run ṣàánú wa ní ìlú wa yìí náà táwọn tún ṣe ní àní máa fò kiri fò kiri fò.
Wọ́n dé láwọn ò get in touch pẹ̀lú ẹ mọ́.
Alákòóbá lọmọ ẹ, Ọlọ́run dẹ̀ ti yanjú ẹ̀ bó wá tiẹ̀ tún gbìyànjú láti ẹ̀ ti wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ èmi náà dẹ̀ gbìyànjú láti wá ẹ, kò síbi tí mi ò tí ì wá ẹ dé for the past 7 years. Ibo ló fẹ́ kí n máa wá ẹ lọ? Ìwọ̀n bá bí tí n bá bílẹ̀ kó lè wà náà ni mo wá ẹ dé tí mi ò rí ẹ.
Múyìwá ò wá mi, Múyìwá ò wá mi, tó bá wá mi, ó máa rí mi, ó máa rí mi.
Mo wá ẹ, mo wá ẹ, sọ tí mi ò bá wá síbí ìsìn, wàhálà ńlá ni àbí?
Múyìwá.
Wá ẹ, mo wà ókè, ìwọ ń kọ́?
Múyìwá pa.
Kẹ́mi. Ọ̀rẹ́ mi kan ni mo wá wò ń bí. Ẹ̀yìn báyìí ló ń gbé yẹn, Túndé yẹn.
Àbúrò mi náà ló ń gbé bíbá yìí.
Ok, ibi làbúrò tiẹ̀ wà.
Òun kan ló wọlé ìsìn.
Apartment ọ̀rẹ́ tèmi tèmi ń sọ yẹn, ẹ̀yìn báyìí ló ń wà. Wo tiẹ̀ kọ́kọ́ fún mi ní nọ́mbà ẹ̀ náà. Kí n má tún wá kárí ìdìbò pẹ̀lú ẹ̀. Kọ́kọ́ fún mi ní nọ́mbà ẹ̀ náà straight. Kọ́kọ́ fún mi yẹn. I need to appreciate you so much for this. 500,000 naira. This is much. This is huge.
Múyìwá, it's okay. This is not too much now. Wo, torí mi fẹ́ fowó bá ẹ jẹ́ ni o. Mo ṣe kọ́ fún ẹ lélẹ̀. Tó bá yá, wàá ṣì padà rí owó gidi gbà lọ́wọ́ mi. Because o mọ irúfẹ́ tí mo ní sẹ́ Múyìwá, you know I love you so much.
Wá, gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa lé mi lè. Wàá kọ́ wa béèrè pé bàbá wa dà ọ́ rí bàbá wa bọ́ ni.
Ilé tí mo gbà wọn ní mi ò nílé ẹ lé tẹ́lẹ̀. Wo, èmi má kàn ṣe ń manage ara mi pẹ̀lú bàbá yẹn ni mò ń dọ́gbọ́n bí mo ṣe máa dọ́gbọ́n fi sílẹ̀ tó bá ti yá. Tó bá ti yá sí, mo máa padà wá gbá nǹkan mi padà. Èmi ni mo ní ẹ̀ náà.
Àwọn ọmọ tó ṣẹlẹ̀ níbi tí ọ̀rọ̀ dé dé kò yẹ máa da ọwọ́ bàbá nù sẹ́gbẹ́ kankan. Jẹ́ ká rọra máa manage ẹ̀, bá ṣọra manage ẹ̀.
Kí ni?
Mọ́sọ̀
Lọ síbo? Ah no, you going nowhere. Ṣé o mọ owó tí mo sọ sí báyìí ni? 2 weeks mo sọ sí báyìí. What is it? Mú wa
Kẹ́mi, you're serious?
Now.
2 weeks it was that.
Hey, now, 2 weeks mo fẹ́ lò bí báyìí now.
No, kò lè work.
Báyé bá ṣe dálé ni, ǹbá máa dálé ayé gbé.
Kò lè work out. I'm sorry. Okay, mo kàn tí mo ti lè ṣe.
Ǹbá lè rọ́jọ́ iwájú, ǹbá ronú kí tó yẹ lábàárín mi. Ìfẹ́ di tútù o, ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó di bẹ̀rù. Ètò àdákúndàbọ̀ má má jẹ́ ń fọ̀tá ṣáyà o. Ìyàwó ọ̀lẹ òṣèlú jẹ́ ìbẹ̀rù obìnrin.
Kẹ́mi.
Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀.
Ẹ wọlé.
Mo lọ tí mo là tànà.
Mo sọ fún yín gbà tí mò ń jáde náà, mo ní mò ń lọ síbì kan.
Yes, ó sọ fún mi. But ṣé o sọ fún mi pé o ò ní dé lánàá, ó dé ní kó tó dé ni?
But ó yẹ kẹ́ ti understand pé nígbà tí mi ò ti dé yẹn, mi ò lè dé lánàá nìyẹn, ó ní nǹkan tí mo ṣe tó wà important. Ìgbà tí mo parí ẹ̀ ni mo ṣe ń bọ̀. Ó dá, ẹ má bínú.
Kẹ́mi. Kẹ́mi, mo ń ṣàkíyèsí ẹlẹ́nu ọjọ́ mẹ́ta, ìpọ̀rọ̀ ọ̀fẹ́ yé mi mọ́. Ìyàwó inú ilé ọkọ tó o bímọ fún mi, o jáde lọ látànà, o ṣẹ̀ ń bọ̀ láàárọ̀ yìí, ó ló yẹ kémi understand. Bí irú wo nìyẹn? Jọ́ lọ má jẹ́ kárí tó o ṣì wà ní abẹ́ mi. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ àbẹ̀wọ̀n aburú kan ṣẹlẹ̀, tá ló rò páyàn máa mú fún?
Ìyẹn ni mo bá sọ. Ah, kí ló dé? Kí la gbé, kí ló jù ú sìn? Jọ, kí nìkan tá a gbé táwọn tó jù tó bẹ̀rẹ̀ sí ní irú aburú sí mi? So fẹ́ nǹkan burúkú ṣe mí àbí? O fẹ́ nǹkan burúkú ṣẹlẹ̀ sí mi kó lè bá fẹ́yàwó mi, right? Ah, kí ló dé tó ń gbò yẹn? Jọ sọ fún mi, ṣé ọmọ kékeré ni mi ni? Ṣé baby ni mi ni? Àbí mi ò láṣẹ láì mi láì rí ẹ? Ah, tí máa yí báyìí, o ti ṣe báyìí jù. Tó báyìí báyìí, o ṣe báyìí jù. Wàá máa ṣọ́ mi, o ti choke mi jù. Why? Tó bá kó fẹ́ níyàwó mi lọ níyàwó mi nà ó, mi ò jẹ́ dúró. Wọ́n lè ti pọ̀ jù.
Kẹ́mi, ṣé o mọ̀ pé mi ló ń bá sọ̀rọ̀ ṣá? Kẹ́mi, ṣé o mọ̀ pé mi ló ń bá sọ̀rọ̀ ṣá?
And so, ìwọ ni mo ń bá sọ̀rọ̀. Wọ́n lè ti pọ̀ jù, fún mi lọ́rùn sílẹ̀. Tí ó bá wọ kálukú àlọ́yọ̀ ẹ̀ nílò ẹ̀ náà. Kí ló tó choke mi tó yẹn náà?
Kẹ́mi.
Abẹ́ ìdí mi ló jọ, wọ́n lè ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ó dìbẹ̀rù.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n lè máa ní mi lára always.
Ètò àdákúndàbọ̀ má má jẹ́ ń
Ah, wọ́n lọ́kọ̀ ni ọlọ́kọ̀ ni.
Ìyá Múyìwá.
fọ̀tá ṣáyà o.
Ìyá Múyìwá.
Ìyàwó ọ̀lẹ ò ṣe finú tán ìbẹ̀rù lóbìnrin.
Ìyá Múyìwá.
Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀, obìnrin ìkà o. Ẹ̀yìnkùlé lọ́tà wá, nínú ilé làṣẹ ni ń gbé.
Kí ló dé náà? Á lè máa fún mi búrẹ́dì always.
Aya ta fẹ́ sílé kódà kó bímọ fún ni kò ní kó má fi tán fẹ́ ni.
Bolo tí bọ̀, bolo lọ lẹ́nu, bolo jẹ̀ sí lọ́la, kí ló ṣẹlẹ̀? Ṣọ́mọdé ni mí ni.
Ó bàbá lúgọ sókè, ó lè ṣe ọmọ ènìyàn.
Ó tẹ̀ ti sú mi, I'm fed up. Tí ó máa kálukú máa lọ lọ ẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀?
Jọ̀gẹ̀dẹ̀ èkùlé ní ìmọ̀lẹ̀ fún ọmọ kó.
I don't like the way you talk to daddy. Ẹ lọ bẹ̀ wọ́n pé kó má bínú.
Ah ah, èmi kí mi lọ yẹ bàbá yìí pé kó má bínú? Ọlọ́run ò ní jẹ́. Jọ, ṣé òun ti dàgbà tó? Àbí o ké sápò? Àbí o la o ríran nígbà tí wọ́n bẹ̀ ń pariwo lé mi lórí? Dá mi lóhùn. Mi ò lè bẹ́ anybody o. Ṣé o ti gbọ́ mi? Àti pé bó ti ṣe wà, mi ò fẹ́ rí anybody. Please leave. Ẹ kó wájú mi lẹ́yìn, get away. Ẹ mú ìwà. Come back. Ìwọ kọ́ ni mo pè. Kó wájú mi wọ́ta fún mi. Come come. Má bínú, ṣùgbọ́n ọkọ mi kọ́ máa. Ṣó ti yẹ wo orúkọ ẹ láyé mi, ó special gan. Mi ò lè fi ẹ bá anybody ṣeré. Ó yẹ kí wọ́n náà understand bàbá ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ẹ Adémíwá àti mi nìkan. Má bọ̀, come to mommy. Come ọkọ mi. Ẹ kàkà kí n fi ẹ́ sílẹ̀. Ẹni tó bá ní kí n fi ẹ́ sílẹ̀, òun gan ni màá fi sílẹ̀. Ẹ I'm not ready to lose you because I love you so much. I'm not ready to lose you, baby.
Huh?
500,000! Ah, Ọlọ́run ṣé o.
O ti rí reason tí mo fi sùn síbẹ̀ látàárọ̀ báyìí sí, o ti rí.
Ah, darling, kó tó kó ojú wálé náà, báwo lówó ìṣe máa yọ?
Ó fúnra rẹ̀ ò dé tí ì dé, woman yẹn ò tí ì dé.
Eh?
Kò tí ì dé. Ó kàn rán ọmọ kan wá ní ló mú check yẹn wá pé kọ́mọ yẹn wá mú fún mi níbi tí mo sùn sí. Èmi gan ti mọ̀ náà pé o ò ní bínú. Torí èmi gan ti wò, mo ti conclude pé ò bá jọjọ́ 3, ò bá jọjọ́ 4 ni ó fi fún mi lówó ẹ̀ máa wà ń bẹ̀.
Eh? So ká tó pé wá rí wọn kọ́, ó máa jù báyìí lọ.
Ó lè má jù báyìí, ó lè má jù báyìí lọ. Ọmọ káwọn obìnrin, ẹ̀yin obìnrin kọ́ lè ẹ̀kọ́ kẹ́ máa ń fọ́ nìkan. Ó lè rí mi sìn kókàn lọ́jọ́ 100,000 àbí 250 ló máa fún mi. Ó lè máa wò níwò pé stress tí òun ti jẹ́ kí n pass through lórí wípé mo kàn dá wà níbi tí mo wà ẹ́ ló fi tó 500K.
Inú mi máa dùn o.
Tèmi
Ah, woman ẹ máa ṣeun o.
mo ti mọ̀ pé inú ẹ̀ máa dùn gan.
Ah, oh, darling, I'm so happy. Ọlọ́run á máa bless wọn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọkọ mi, iṣẹ́ tó fẹ́ bá wọn ṣe ń kọ́?
Ẹ mo máa bá wọn ṣe. Inú mi dùn sí fọ́n ti fún mi ní ₦500,000 sìn.
Okay.
Àṣẹ̀ṣẹ̀ máa rorí, èmi ni màá rorí mi sìn pé mi gbọ́dọ̀ bára mi jẹ́ níbẹ̀ o.
Okay. Babe.
But mo máa make sure pé mo rí wọn.
Ah.
By the time tí bá lè máa padà rí wọn, mi ò kí ẹ̀. Wọ́n bá ní kí n tún sun bẹ̀ fọjọ́ 2, kémi àti wọn jọ máa ṣe meeting.
Baby. Ah.
Ò bá jẹ́ àárín òru, ò bá jẹ́ anytime. Òun náà fi meeting yẹn sí, a máa jọ ṣe mọ́jú náà ni.
Ó mọ nǹkan tó sọ sí mi lọ́kàn sí. Ó túmọ̀ sí pé ìbáṣepọ̀ ìwọ àti wọn ó máa dáa.
Ah!
Ah, ó máa lérè inú lágbára Ọlọ́run.
Oh, mi ò níyàwó òṣì o, mi ò níyàwó òṣì o.
So happy.
Gbogbo ohun tí mò ń rò náà nìyẹn pé ìbáṣepọ̀ èmi àti woman yẹn, èṣù ò ní yà wá.
Ah, bẹ́ẹ̀ ni. Ah, àmín.
Ẹnikẹ́ni tó bá dẹ̀ máa ya èmi àti ẹ̀, Ọlọ́run á bàjẹ́ ni, á bá tiẹ̀ jẹ́ ni.
Ah, àmín, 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 àmín.
500K láì fojú kàn mí.
Kí just like that. Ah, okay, gba ọkọ mi, má jẹ́ n fi sílẹ̀. Nǹkan tí ẹ fẹ́ lò fún náà ni kẹ́ lò fún o.
Okay.
No distractions o.
No. Náà tí n bá ti ready láti lọ gbà, máa gbà lọ́wọ́ ẹ̀, ìwọ keep ẹ̀.
Kí tó jẹ́ owó mi kọ́, mo tún fàyà láfíà gbé.
Dìmú, dìmú.
Oh, I'm so happy.
Jẹ́ kó wà ń bẹ̀. Dìmú.
Oh, my ṣeun. Ibo ibo náà wà kí tẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. You understand? Kí kémi náà fẹ́ mi mórí hàn.
No, ìwọ má lọ. Ìwọ má lọ sábàdì sábà ní. Ìyàwó ilé ní ìyàwó lòun náà. Ebóbìnrin náà Ọlọ́run kan bò láṣìírí ni. Dúró sáyé ọkọ tiẹ̀, kò yẹ ẹsìn kíyì yẹn wà ń bẹ̀ látọ̀ kan. Sábàdì sábà ní. Ta ló sọ pé àwa náà lè lówó lọ́la tá a máa fi fúnra, but Ọlọ́run tó bá máa ba àárín mi àti woman yẹn jẹ́, Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ ni.
Bẹ́ẹ̀ni. Àmín, àmín, àmín.
Jókòó sáyé, jẹ́ kí mi máa lọ fún.
Orí sọ, orí sọ.
Ìwọ̀sí máa wà ń bẹ́ẹ̀.
Òótọ́ ni èmi náà ti rò ó.
Ìwọ̀sí wà ń bẹ́ẹ̀.
Òótọ́ ni, òótọ́ ni ọkọ mi. Kí ló máa jẹ́?
Tó wọ́n tó bá ti gbọ́ àrí, wọ́n tó máa gbà.
Ọ̀ ṣé wàá kọ́kọ́ lọ ṣáwà náà?
Wọ́n jẹ́ kí n wo program mi.
Okay. Jẹ́ kí mi wọ̀.
Jẹ́ wo boy.
Oh, okay. Alright, jẹ́ kí sáré wọ kitchen.
Okay then. Hello dear, báwo ni? Kẹ́mi, mò ń gbọ́ ẹ, mo wà pẹ̀lú ẹ. Kò sí ibi tó bá tì mí sí náà ni màá gbà lọ. Kò sí ibi tó bá ti tì mí sí ni. Pọ̀pọ́lẹ̀ tí mo ní náà ń sìn, ó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí. Ó mọ̀ tí kinní yìí ò bá tí ò bá sí lára kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ọ̀rọ̀ owó náà ni. Ibo ni kí tí wàá bá yẹn? Ok. Mo mọ̀ bẹ̀ dáadáa, mo mọ̀ bẹ̀. Ẹ fún mi ní bí i 2 hours máa bá yín bẹ̀. Bí 2 hours máa bá yín. Ok, ó ṣe. Pàdí, ó ní wọn pè é hàn.
Wá ìtọ́jú sọ̀rọ̀ 2 hours. Ṣé àwọn ajẹ́rú mi ni mo ní opportunity ẹ̀? Àwọn ní pé kí wọ́n á rí màá dúró tiẹ̀ ní ọ̀rẹ́ láàárín 2 hours. Kí ni wọ́n fi 2 hours ṣe láàárín tiyín bí?
Ohun tá a fi yàtọ̀ síra wa nìyẹn, mo kí mò ń pọ́n yín lé ni. Mo yẹn pọ́n yín lé ni. Ok, ṣé ohun tó ń sọ fún mi sì ni pé ẹ ò kí ń ṣe ni àpọ́nlé?
Ó bá yẹ pé mi ni o, èmi á fi yín lẹ̀ mi o, mi tẹ́ ní dúró 20 minutes.
Ṣọlá, mú ìwà à ń tó bára ẹni rìn ká má tó bára ẹni sọ̀tọ̀. Ìwọ gangan ni wàhálà ti.
Ìwọ lórí yan burúkú, ìwà wa lọ.
Ó ní
No, o máa kọ́ àwọn ọ̀rẹ́ ẹ lé.
ìwọ ló máa tì lẹ́yìn. Gbogbo tó bá ti ṣe tí ò dáa, ó máa tì lẹ́yìn. Ìyàwó ilé onílé tó lọ́kọ tiẹ̀, ó náà ti máa rí oníyàwó tiẹ̀.
Kí pé ìyàwó àti ọkọ làwọn méjèèjì náà. Ṣé báwọn náà fẹ́ fẹ́ra wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ẹni tó travel out travel out.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwa gbowó àlè, a kò fún un.
Gbà tó ẹ ẹ̀hẹ́ kò ń ṣàlè kánà mọ́ra rí tẹ́lẹ̀ sí ọ̀tọ̀, ṣé wọ́n ti fẹ́ra rí kó tó di pé òun travel out.
Olóríire, olóríire, olóríire.
Kí ló ń pè?
Bẹ́ẹ̀ ṣe máa gbádùn ẹ̀.
Kìnní yẹn ń dàrú.
Bèbè kú ló ń tì mú ìwà gbòòtọrọ ó tiẹ̀ pé kò dàrú mọ́ ẹ lọ́wọ́ kejì ẹ̀ jẹ́ kó yẹ.
Kìnní yẹn ń dàrú mọ́ mi lójú o. Ta ló ń support?
Ìwọ gan àwọn ló ń sọpọ̀ tiẹ̀, òótọ́ ọ̀rọ̀ mo sọ fẹ́ mi.
O, èmi ló fẹ́ bá wí.
Ìwọ gangan ni.
Ah, ẹ̀rù ti bà mọ́rọ̀ kọ́ ló fẹ́ bá wí.
Irọ́ o, ìwọ là ń bá so tọrọ.
Ah, ok.
Ìyàwó lé ó lé. Tọkọ ẹ̀ bá rí gbọ́ àmọ́ sísè òun sẹ́yìn tọkọ ẹ̀ bá rí kọ́. Ikú ni. Bèbè kú ni sábà ń lọ báyàwó níyàwó sọ kó dà. Kó tí ò make sense ni.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé bóyá máa sọ́nà nìyẹn?
Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ.
Ah, o mọ̀yàn bá wí o, báwo ló fẹ́ tọ́mọ ẹ?
Ṣé máa lu ẹni?
Ah, ó lè lu mí wá.
Òun gbọ́rọ̀ náà láti lẹ̀ tinú ẹ̀ ló máa ń ṣe.
Àyè ìyẹn ò ní nǹkan.
Òun tó tún wá tiẹ̀ lẹ̀ ẹ̀ tá máa sọ̀rọ̀ ẹ̀ fún tẹ́lẹ̀ náà tó bá bẹ̀ sọ̀tọ̀ tó ń gbọ́. Àwa sọ̀rọ̀ ti sọ̀rọ̀ ó lè kọ́.
Àná ò lọ́pọlọ, ṣe bí ọtí ló wà lọ́wọ́ ẹ̀yìn ò dẹ̀ dálù mi lójú. Àbúkọ gbé kan náà àwọn stool tó wà níwájú ẹ̀ kó fi nà mí, orí ẹ̀ ti bàjẹ́ dànù.
Kí ló fa gbogbo yẹn báyìí?
Orí ẹ̀ orí ẹ̀ ló ó sick ni.
Kí ló fa gbogbo yẹn?
Ó sick ni, mo rí opportunity mi ò ní lè.
Tíyàwó ilé ẹ̀ bá gbọ́ kí ló yẹ kó ṣẹlẹ̀?
Pé gbogbo ẹni tó sọ̀rọ̀ láyà
Dẹ́nu sọ kọ́kọ́ sí
Tọ́kọ
àbórí ẹ̀ yìí ọ̀sọ̀ kí
lọ.
ẹ̀ bá gbọ́ ńkọ́?
ló sọ jáde.
Orí ẹ̀ bàjẹ́ ó rèé. Ó yá sí mi lábàrá ń dì í. Aláìlọ́pọlọ.
Ó ti dẹja gbígbẹ.
Wo bí ọ̀rọ̀ tó sọ Èmi ni mi ṣe mistake. Kò dẹ̀ sẹ́dá tí ò kì í ṣàṣìṣe. Ká lè mi mọ̀ kí í ṣe èèyàn ni kí ni mo fẹ́ jókòó ń bí fún. Kí mi mọ reason, mi mọ tó fà á.
Ààrẹ là ń bá ẹ sọ.
Òun kọ́ ni mo tiẹ̀ fẹ́ pè jàre, òun kọ́ ni mo fẹ́ pè.
Ẹlòmíì tún lè tó tán. Ìwọ ò dẹ̀ tètè orí ẹ̀.
Kí ló dé díà? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo tẹ́ pa bẹ́ẹ̀ yẹn?
Owó mọ́nàlá kan níjà ẹ̀.
Àlá? Irú àlá wo wá ni?
Kò yẹ pé ta la sínú. Bá sọ fún náà kò ní gbọ́, kò ní gbà.
Àfi kẹ́ ẹ sọ fún o, àfi kẹ́ ẹ sọ fún o, àní rí wàhálà o.
Ó ìyàwó mi.
Ẹ sọ fún un, ẹ àfi kẹ́ ẹ sọ, àfi kẹ́ ẹ sọ.
Máa gbọ́, wò fúnra ẹ náà lọ bedroom kó ṣáwà kí àjọ wà ó.
Oorun yìí náà ni ṣáá, oorun yìí náà ni.
Bẹ́ẹ̀ ni o.
Ó dà, Ọlọ́run á ṣọ́ wa o.
Mi ti sùn àwọn nǹkan tí mo sọ máa kó ṣe o.
Ó dà, mo ti gbọ́.
Ọ̀rẹ́, Mr. Adébọ̀ pè mí, wọ́n láwọn ń pe fóònù ẹ pé ò gbé. Kí ló dé?
Mo mọ̀ mi ò gbé ni. Ah, Ọlọ́run jẹ́ kí n gbé kọ́ wọn láéláé.
Kí ló dé?
Má nìyẹn, Mr. Bode àbí kí ló porúkọ wọn? 419 ni wọ́n. Nítorí mo rẹ̀ tí mo báyìí pé ó lè ní ó lè tó wà lójú wọn, ó tóbi gan, kò ṣe èyí ò lè gbé tán. Ni mo ti mú ẹsẹ̀ mi báyìí, mo ṣe fẹ́ straight. Mo jápa ni, èmi kẹ̀.
Jọ, kí ni nǹkan tó pa ìwọ àti wọn pọ̀ tó di gbígbá?
Ah, ọ̀rẹ́ mi, nǹkan tí màá yẹn mọ̀ pé òun ò lè ṣe, á lè máa fẹnu sọ báyìí pé òun máa ṣe everything.
Kò yé mi.
Èmi dẹ̀ ti mọ̀ pé ló ń pa ẹ́, mo ní láti jápa kí n tó kó sọ́wọ́ wrong person.
Yeah, but máa yẹn ò gbowó lọ́wọ́ ẹ̀, kò ṣe pé wọ́n gbá ẹ fún anything, ó dẹ̀ ń pariwo pé ẹ ò jápa ó ṣe kinní kan.
That's it. Mo ti gbọ́. Èmi kẹ̀.
Wo ọ̀rẹ́, kò tẹ́ ṣe pé bóyá 419 ní má nìyẹn, 419 gidi ni. Níjọ́ tí mo ti mí ìtẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tá à ń sọ báyìí, gbogbo nǹkan yẹn ló mọ̀ ń pa ẹ̀. À ń sọ̀rọ̀ nípa rice pé wọ́n máa lọ kó rice Kútọ́nù, ó náà mọ gbogbo bọ́dà tó wà ń Kútọ́nù. A tún sọ̀rọ̀ ń pa mọ́tò, ó ní tó máa fẹ́ já kọ́ńténà lápapá báyìí, tó ń bá rí òun wọn lè já kọ́ńténà. Bẹ́ẹ̀ mo ti wò pé ṣé òun nìkan náà dáyé fún ni? A tún wá sọ̀rọ̀ nípa voiles níjọ́ ẹ̀, ó ní kí ni òun á tún lọ sí China, wọn lọ bá wa ṣe voiles wa. Babe, tó bá já rẹ̀, tó bá kó sí lọ́wọ́, ó wọ one chance nìyẹn.
Sórí pé ìwọ gẹ́ yìí, èṣù ni ẹ ṣá. So kíyàn wà talented láyé yìí, kó wò pé ọ̀nà kan ò wọjà. Òyìnbó gan pàápàá wọ́n sọ pé to succeed in life you need three different sources of income. Ìwọ wá dé sí o ní pé torí pé máa yẹn mọ̀, ó mọ̀ pa aṣọ, ó mọ̀ pa kinní kan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọkọ mi ń pè mí. Sorry. Hello, baby.
Kẹ́mi, ṣe bó ní nǹkan tí mo ní kó bá mi ṣe kó tó jáde? Kí ló dé tó fi ṣe?
Ah, òótọ́ ni, má bínú, má bínú jọ̀ọ́, àárọ̀ yẹn mo rush jáde ni. Ibi tí mo dẹ̀ lọ yóò wà very very important torí èmi ṣe ṣe anything. Má bínú, ṣùgbọ́n tí n bá dé màá wá bẹ ṣe.
Bínú bá ṣe é ṣí ni àbáṣínú òbí igba.
Wá, kí ló ṣẹlẹ̀ kankan náà? Wàhálà ti pọ̀ jù o. O kì í fẹ́ kí èèyàn kun ẹ̀ lé rárá, mi understand. Òun bí mi ní ọ̀rọ̀, mo dẹ̀ sọ reason fún ẹ pé tí mo fi lè dúró, mo ní kó má bínú, mo tún ń rojọ́ òṣì lọ.
Ah ah.
Ẹni agbójú okùn ẹni àgbà Ọlọ́run kò
Kémi má dé ẹ láàmú. Ah.
Kí ló délé? Mo má ní mi náà kó wájú mi jáde, mo bí síbi tí mo wà. Wàhálà ti pọ̀ jù jọ. Kí ni ná? Ah ah.
dalẹ̀ ara wọn.
Kẹ́mi.
Ẹni agbójú okùn lé ò jẹ́ ní àgbà Ọlọ́run kò gbà ní. Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà o.
Kẹ́mi pa fóònù.
Ìyàwó lé ò ṣe finú tán ìbẹ̀rù lóbìnrin. Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà o. Ìyàwó lé ò ṣe finú tán ìbẹ̀rù lóbìnrin.
Bísí.
Ní báyé bá ṣe dágbé ní bá dálé ayé gbé.
Kẹ́mi, ah, kí ló ń ṣẹlẹ̀?
Tí bá mọ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn wá ọ̀la ń bá ronú kí tó yá lábàárín.
Mama, mama, mama dáhùn. Ah ah, bàbá yìí ni. A dẹ̀ máa kọ́ disturb èèyàn káàkiri.
Ìfẹ́ di tútù ó ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó.
Má bínú o, Kẹ́mi. Ìgbà tí fóònù ẹ ring sí i, ó ní pé ká dákẹ́ pé ọkọ ẹ ló ń pè. Ẹ kí ló wá ṣẹlẹ̀ tó fi ń kanra mọ́?
Ẹ nígbà tí wàá dẹ̀ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ṣé mi ò ní mọ̀ nípa fóònù mi ni?
Kẹ́mi, nǹkan ṣe ẹ́ o. Wàhálà ọkọ ilé ẹ pọ̀, wàhálà bàbá àwọn ọmọ ẹ pọ̀. But nísìn tí Múyìwá pè ẹ́, ó ní ká dákẹ́ pé love of your life ń pè ẹ́. Iṣẹ́ ló ń káwọ́ sókè, tó ń ká ẹsẹ̀ sókè, tó ń ṣe gbogbo ẹ̀. Ó níye minutes tó fi ní pé ká panu mọ́. Ọkọ ẹ wá ń pè ẹ́ sí i, ó ní ó ń disturb ẹ.
Ah, jọjọjọjọjọ, jọ dé sí ibi tí ó lọ yẹn, má lọ bẹ̀ rárá. Jọ ń torí Ọlọ́run, mi ò fi mi wá bá anybody ṣeré. Mo sorry gan o. Mi wá tó wọ yẹn, mi fi bá anybody ṣeré o. Ah, kí ló mean by that? Ah, mo lè bàbá mi wá sọ̀rọ̀ kí n kó gbèsè báyìí, kí n kó sókè, kí n lanu sílẹ̀ báyìí, kí n má pàdé mọ́. Kí ni problem tẹ̀? Kí ló kún ẹ̀ bẹ̀? Ọmọ bí mi wá ṣe jẹ́ sí mi ni. Wọ́n jọ bó ṣe wà yẹn, mi fi mi wá bá any fucking body ṣeré. Wọ́n jọ má fi mi wá wé bàbá lára mẹ́. Wọn ò sí ní category kan náà, wọ́n jìnnà síra wọn gan. Ah ah.
Má bínú, ọ̀rẹ́ mi, alábùkù ni ẹ ṣe nípa alábùkù ni ẹ kò sígbà tó ò ní tẹ́.
Hey. Mo ti tẹ̀.
Ó kì í gbẹnu ẹ̀ dákẹ́. Tí wọ́n bá gbé yọ̀ síbi kan báyìí, ibi tó bá gbé sí ló ń ṣomi sí.
Kò ní jẹ́.
Ikú tí òkun ẹ ló mọ máa ranjú. Ṣó mọ bí Múyìwá ṣe jẹ́ sí ni? Múyìwá is her first love. Do you know what first love means? Gbà tó ever ní love kankan rí.
Kò mọ̀ o. Kò ní, kò ní. Wọ́n fi mí wá wé lára bẹ̀ yẹn lọ́hùn lọ́hùn.
Ah. Ah.
Ó jìnnà kó wọn sí ní category kan náà. I'm sorry.
Kẹ́mi, Fọlákẹ́ ló máa tàn ẹ́ pa.
Yes. Ló máa tọ́ta nípa.
Fọlákẹ́ máa sún ẹ́ dìdà bí mo ṣe dà kó rẹ́ni gbé sí lórí kó ti darúgbó.
Wọ́n gbàgbé pa ìjà rẹ̀ mọ́ ojú àwọn ọlọ́mi láìkẹ́.
Orí kó ti darúgbó sínú ilé yìí.
Ah, ó máa fi wíwá kọ́ bẹ́ẹ̀.
Ah! Ó ní kó má fi first love ẹ̀ wé bàbá àwọn ọmọ ẹ̀ tó bímọ fún. Ah!
Excuse me, jọ. Bóyá kó wá nǹkan mi sọ. Ṣé lọ́rọ̀ mi wá yẹn, mi ò like, mi fẹ́ kó máa wọnú sí lára. Mi ò like it. It's my love, it's my life, it's my everything, okay?
Ẹ má bínú, èmi ni mi ò ń dákẹ́ ara mi jẹ́, àmọ́ ibi tá a máa jókòó sí ìta tí máa wá rojọ́ fún wa, ìwọ́dẹ̀ ló máa bá yí ẹ̀jẹ̀ mo bẹ́ẹ̀ bò ṣe ti gbọ́.
Please. Ẹ ṣe, wo jẹ́ ká sọ nǹkan mi. Bóyá ká lè jáde ká lọ jẹun, mi ò mọ̀.
Lẹ́yìn soup, kí ni kí lẹ́dìí ẹ máa jẹ?
Ẹ díẹ̀ máa fò lọ ni. Bó dẹ̀ ṣe ń fò yẹn kó máa fò lọ. Idiot. Ah, can you imagine? Òun fi wíwá gbé dáàdì lára láti bẹ̀rẹ̀ síbẹ̀ níbo síbo. Ah, mi ò like ẹ o.
Fi sílẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan tó yẹ kó ṣe ni.
Ah.
Ó tí ó fọkọ ẹ̀ sáyé ẹ̀ ni. Tó bá ti jẹ́ kó mọ ibi tó yẹ kó wà, kò ní máa ṣe gbogbo fẹ́lẹ́fẹ́lẹ́ tó ń ṣe pẹ̀lú ẹ̀ yẹn.
So ṣé pé nǹkan tí mo ṣe yẹn dá?
Yes, that's what you should do, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ó ti mọ ṣẹ́ǹsìn wà ní pé tó bá délé báyìí, ọwọ́ kan ní daddy lára máa bẹ̀ẹ́ pé.
Báyé bá ṣe dágbé ni ǹbá máa dálé ayé gbé.
Mi ò ní dá lóhùn. Ah, lọ́wọ́ ẹ ló wà lọ́wọ́ ẹ. Lẹ́yìn wa.
Ọ̀rẹ́ mi jọ.
Ǹbá lè rọ́jọ́ iwájú, ǹbá ronú kí tó yá lábàárín mi.
Yes, come in.
Ìfẹ́ di tútù ó ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó dìbẹ̀rù. Èdùà dákun dábọ̀,
Ẹ káàárọ̀ sir.
How are you?
má má jẹ́ ń fọ̀tá ṣáyà o.
Fine, sir. Wọ́n á kó aṣọ fáwọn èèyàn ní àdúgbò yìí, so ọ̀gá mi dáná àwọn ti pè yín pè yín pè yín pé ẹ̀ pick call. So wọ́n ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé ṣé káwọn kaṣọ yẹn wà nàbí ẹ máa gbà.
Bá mi sọ fún ọ̀gá ẹ kó má bínú. Mo busy díẹ̀ ní ó jẹ́ kí n gbé call. Bó bá ṣe jẹ́, màá jẹ́ kí ó mọ̀ máa pè bí a máa wá kó àbẹ́ máa bá mi kó wá ní. Ó ṣe.
Okay, sir. Yes. Sir, actually mi mọ̀ kan tí ẹ̀ ń rò pàtó, but mo fi pé ìrònú ò dá lára. Eléyìí tẹ́kan ṣe hmm hmm hmm. Ah sir, kò dá lára, ẹ jọ̀ọ́ sir. Mi ò fẹ́ kẹ́ ronú mọ́ sir.
Kò sí wàhálà, kò lè yé wọ. Just bá mi sọ fún ọ̀gá ẹ pé màá pè.
Okay, sir. Sir, ẹ jọ̀ọ́ má bínú, mo fẹ́ kẹ́ ro ọ̀rọ̀ yẹn, mi fẹ́ kẹ́ ronú mọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ sir.
Thank you.
Yeah, ẹ ṣé sir.
Báyé bá ṣe dágbé ni ǹbá máa dálé ayé gbé. Ǹbá lè rọ́jọ́ iwájú, ǹbá ronú kí tó yá lábàárín mi. Ìfẹ́ di tútù ó ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó dìbẹ̀rù. Èdùà dákun dábọ̀, má má jẹ́ ń fọ̀tá ṣáyà o. Ìyàwó lè ò ṣe finú tán ìbẹ̀rù lóbìnrin. Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀, obìnrin ìkà o.
Kẹ́mi. Kẹ́mi.
Ẹ̀yìnkùlé lọ́ta wà, nínú ilé làṣẹ ní ń gbé.
Kẹ́mi.
Aya ta fẹ́ sílé kódà kó bímọ fún ni kò ní kó má fi kà ṣe ni.
Ìdààmú ìwà.
Ó bàbá lúgọ sókè, ó ń wò ṣe ọmọ ènìyàn.
Ìyá Múyìwá.
Ikún jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ̀ ní mọ̀lẹ̀, ikún ọmọ òun tó dùn ló ń pa ní.
Kí ló dé? Ẹ̀sùn ni.
Mi ò sùn. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Báwo ló ṣe máa bá mi sọ̀rọ̀ lóru? Ẹ owó láwa náà.
Má bínú. Jọ Kẹ́mi. Láti ìgbà tá a ti fẹ́ra wa, kí ló bẹ̀rẹ̀ lọ́wọ́ mi tí mi ò ṣe fún ọ? Kí ló wá dé gbogbo wà tó ń wò láti ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀ jẹ́ kí n mọ tí n bá ṣe fún ẹ?
Daddy Múyìwá, ṣé nítorí ọ̀rọ̀ ẹ̀, torí nǹkan kékeré yìí lẹ ṣe dá ọmọ mi lójú tí mo ti lọ látàárọ̀, mo wọlé, mo wá sùn, ẹ wá ń jí mi lọ́gànjọ́ òru fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ò ní mí nì. Ẹ ti ń béèrè lọ́wọ́ mi several times. Ẹ ní kí ló ṣẹlẹ̀, kí lẹ ṣe fún mi? Mo lè ṣe nǹkan kan fún mi.
Má bínú. Má bínú. Ọ̀rọ̀ tó ń dùn mí lọ́kàn ni mò ń bẹ́ẹ̀ sọ. Má bínú.
Ó dáa, ẹ ṣẹ̀ mí, ẹ dẹ̀ ṣe nǹkan kan fún mi.
Àbí nítorí owó kan tó bèrè lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tí mo ní kó ṣe sùúrù fún mi náà ló ń bí ẹnu. Ó dáa, tó bá jẹ́ torí ẹ̀ ni, wàhálà láti lórí fóònù ẹ láàárọ̀ ọ̀la.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ló ṣeun.
Ṣé mo lè lọ sùn?
Lè sùn.
Sorry. Daddy Múyìwá, tó bá di àárọ̀ ọ̀la, mo fẹ́ travel. So mo wá ní kí n ṣàlàyé fún yín kó má lọ di pé ó máa bá yín lójijì tílẹ̀ bá mọ́.
Èmi ni mo jí ẹ tí mo ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó tún bínú pé mi jẹ́ kó sùn. So tí mi bá jí ẹ nísìn tó bá ń lọ láàárọ̀ ọ̀la lọ bá ṣẹ̀ sọ fún mi pé mo lọ síbì kan.
Ẹ má bínú, ó escape mind mi ni.
Níyàwó tó wà nílé ọkọ tí ò ń ṣe pé bóyá òun dá gbé.
Anyway, ẹ má bínú. Tó bá dàárọ̀ ọ̀la, mo ń travel. Mo kàn ní kí n sọ fún yín ni.
Ǹbá lè rọ́jọ́ iwájú, ǹbá ronú kí tó yá lábàárín mi. Ìfẹ́ di tútù ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó dìbẹ̀rù. Èdùà dákun dábọ̀, má má jẹ́ ń fọ̀tá ṣàyà o. Ìyàwó lè ò ṣe finú tán ìbẹ̀rù lóbìnrin. Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀ ó.
My dear, mi ò tí ì rí alert owó tó fẹ́ fún mi.
Màá send ẹ̀ sí ẹ kó tó débi tó ń lọ. Màá send ẹ̀.
Mo máa tún send ẹ̀ ni. Anyway, kò sí wàhálà, èmi ti fẹ́ máa lọ. Then again, mi ò ní lè délé ni, ó máa dọ̀la kí tó dé.
Ó dọ̀la kó tó dé.
Mi ò ní délé ní, ó dọ̀la kí tó dé. Cause àwọn ibi tí mo fẹ́ lọ pọ̀. So wọ́n ní kí n sọ fún ẹni jẹ́ kí tètè máa lọ.
Ẹ jókòó.
Kí tún jókòó.
Ìyá Múyìwá, èmi ni mo jí ẹ tí mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ lórí pé kí ni nǹkan tí mo ṣe fún ẹ pẹ̀lú àwọn wà tó ń hù lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ló ṣe rántí láti sọ fún mi pé o máa travel lẹ́nu. Jọ èní náà tó tún fẹ́ travel ló tún sọ fún mi pé o ò ní dé, ó sì dọ̀la. Jọ kí lè ṣẹ̀ mi ná? Tí ẹ sọ pé ìwà kan ni mi ò wù tẹ́lẹ̀ tí mò ń wù ní ìsìn tó ń jẹ́ kí inú máa bí ẹ. Wọ́n bá rí bẹ́ẹ̀, ó yẹ kó o lè ṣàlàyé fún mi torí mo mọ̀ pé kì í ṣe Kẹ́mi tí mo fẹ́ tẹ́lẹ̀ lélẹ̀ ìṣá. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Daddy Múyìwá, kò sí nǹkan kan. Ẹ ti ń béèrè kí lọ́wọ́ mi pé kí ló dé, kí ló dé. Mo ti ní kò sí nǹkan kan. Kò lè sí nǹkan kan náà ni mo sọ yẹn. Ẹ wo, èmi náà fẹ́ try. Mi ò fẹ́ kó jẹ́ pé ẹ̀yin nìkan lè máa mú wá always. Èmi náà fẹ́ ṣiṣẹ́. Mo fẹ́ wá síta lọ́tùn lósì pé kí èmi náà tiẹ̀ ní nǹkan tó máa ṣe tó máa mú wọlé fún mi gbogbo ìgbà. So that mi ò ní máa béèrè owó lọ́wọ́ yín always. Nǹkan tó fà á nìyẹn tèmi náà fi ń try láti jáde síta. Kò sí nǹkan kan.
So ìyẹn ló wá jẹ́ kó máa díjọ́ kejì kó tó dé.
No, àwọn ibi tí mo fẹ́ yà pọ̀ ni mo sọ fún yín lẹ́mọ̀ pé mi ò kí ń drive alẹ́. So nǹkan tó cause ẹ̀ nìyẹn, mo ṣe rò pé ibi tí n bá wà o, tí ilẹ̀ bá ṣú, máa sùn síbẹ̀. Ṣé máa lọ sí hotel ni? Má dé máa bọ̀ ọjọ́ kejì.
Jọ, ṣé èmi ni mo sọ pé owó tí mò ń fún ẹ̀yin ó ti sú mi? Àti pé kàn tí ẹ̀ rán mi létí láti ìgbà tá a ti fẹ́ra wa, owó kan tó béèrè ńjọ́ kan tí mo kàn yà kò sí o. No, kàn rán mi létí kò jẹ́ kí n mọ̀ tábà pé kò yé mi.
Lóòótọ́, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ yín tẹ́ ẹ̀ fún mi.
Gbogbo nǹkan tí n bá fẹ́, kódà tí nǹkan míì tí mi ò fẹ́ lẹ máa ń fún mi. But obìnrin lèmi náà, mi ò fẹ́ ṣe full housewife, mo fẹ́ ṣiṣẹ́. Mo fẹ́ máa ka owó lọ́wọ́ ara mi. Ó yẹ kó ti yé yín, kò sí anything.
Ok, ẹ Yorùbá ní tó bá kọjú sí ẹ kó kọjú sí, tó bá kẹ̀yìn sí ẹ kó kẹ̀yìn sí, tó bá kù ọ nìkan kó tún èrò ara ẹ pa.
Kò sí wàhálà, ẹ jẹ́ kí n tètè máa lọ. Lágbára Ọlọ́run, ìwòye ọ̀la màá ti dé. Owó tẹ́ fẹ́ bá mi send, ẹ má jẹ́ kó pẹ́, màmá expect alert. Ṣé gbọ́, ìyẹn gan ló ṣe kókó. Mo rí yín ná, kẹ́ ẹ tọ́jú àwọn ọmọ mi o.
But you're serious, ṣá? I don't get it.
Ọ̀rẹ́ Kẹ́mi, ìyàwó mi, òun ló ń ṣe tó ṣàmì lẹ́nu bí ẹni pé Kẹ́mi kọ́ ni mo ti fẹ́ sílé tipẹ́tipẹ́ tẹ́lẹ̀. Inú ilé mi ń gbóná gan ni, mi ò lè bá Kẹ́mi sọ̀rọ̀ kó gbọ́ mọ́. Kẹ́mi dẹ̀ máa kú òun ilé mi, ó máa jáde. Ìgbà tó bá òun ló máa wọlé. Á ní sọmọdé lòun ni, ṣé òun ò lè lọ bí tó bá òun ni?
Wait, wait,
Ó Kẹ́mi.
ó ti sọ gbogbo yẹn fún mi. But ìyá Múyìwá, mi ò rí bí èèyàn bẹ́ẹ̀ yẹn. No, seriously, mi ò rí bí èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó níwà tútù, ó nírẹ̀lẹ̀, ó máa kí ọ̀pẹ lọ yáyà. Ó ah, come on, mi kẹ́tẹ́ o.
Kẹ́mi ti di nǹkan mímọ́ mi lọ́wọ́. Kẹ́mi ti di nǹkan mímọ́ mi lọ́wọ́.
Okay. Nǹkan tí màá ṣe ni wípé ọmọ dáadáa sí mi ni, ó dẹ̀ respect mi. Mo mọ̀ dáadáa, ó mọ̀ mi. I think what I'll do is màá lọ bá. I think màá béèrè àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́. Ìṣe ló dá mi lójú pé wọ́n ló máa ṣẹ̀. Àwọn ọkùnrin ọmọ ẹ̀ pa kì í pẹ́ ta sí àgẹ̀rẹ̀.
Ah! Kẹ́mi, ìyàmú ẹ̀ wá.
Obìnrin ni. Má rò bẹ́ẹ̀ yẹn, má rò bẹ́ẹ̀ yẹn.
Èṣù ti wọnú ilé mi gan tó gbébọn.
No!
Èṣù gbébọn nínú ilé mi gan láàárín mi àti ìyàwó mi. Mo ń fi sùúrù gbé ni o.
O ò tí really get kìíní yẹn. O ò tí really get ẹ̀. Ìyá Múyìwá tí èmi mọ̀ cannot do that. Ó máa ní reason. Ó máa ní reason. And surely I will find the reason. I will get to the root of it. I will get to the root of I am.
Ẹ ra sà.
Báwo ni? Báwo lè
Ẹ kújọ́ mẹ́ta.
pẹ̀lẹ́, adúpẹ́, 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 adúpẹ́.
Báwo ni business? Ìgbà tí mo rí message yín tí wọ́n ní ẹ lè fẹ́ rí mi pé kí n yọjú sí yín, reason yẹn tí mo fi ní pé kí n wá rí yín sà. Ṣé kò sí problem?
No, kò sí, kò sí. Èmi àtọ̀rẹ́ ọkọ ẹ̀ la kàn jọ sọ àwọn ọ̀rọ̀ kan, a kàn discuss àwọn nǹkan kan. So ó wá ń sọ pé behaviour ẹ change lately. Though mo ti gbẹ̀rí ẹ jẹ́ o. Ah, àwọn nǹkan tó sọ ẹ mo sọ pé ó lè ṣe. Ah, no, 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 kò possible, kò possible.
Ọkọ mi wá fẹjọ́ mi sùn.
Yeah, ó ní àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ilé fi ń dùn pé ò kì í ṣe mọ́. This nonchalant attitude, you're not being caring. Ó ṣáà sọ gbogbo ẹ̀ tó pọ̀. Mo á sọ pé no, wípé o ò lè ṣe. Èmi máa rí ẹ, mo máa pè ẹ́. Mo dẹ̀ pé wàá sòtọ́ fún mi.
Ẹ wò uncle, kí n má parọ́ fún yín, nǹkan tẹ́ ń sọ fún mi ó ń strange létí mi. Ṣé ó rẹ̀ pé mi ò tiẹ̀ gbóhùn nǹkan tó jọ mọ́ èmi àtọkọ mi issues nínú ilé? A kì í ṣe ìyàwó ọdún 5 àbọ̀ ọdún 6. Èmi àtọkọ mi ti wed tipẹ́. So tá a bá ní any issue nínú ilé, màá ṣàmọ̀. Even tá a bá ti wá ń jà, bá fa anything nínú ilé, màá ṣàlàyé fún tó bá kú ṣẹ̀ mí, á dẹ̀ bẹ̀ mí, á máa settle amicably lára àwa méjèèjì. Dìgbòdìgbò kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ yìí rí.
So nǹkan tó ń sọ fún mi sí ni pé kò sí grudges, kò sí altercation, kò sí nǹkan kan.
Èmi àti wọn àfa anything.
Everything wà okay.
We are fine. Nítorí mo sọ pé ó ń yà mí lẹ́nu, ó ń strange sí mi. Mi ò bọ́kọ mi ní any issue kankan, kò yé mi sá.
That's alright. That's alright. Má bọ̀ ní ọ́fíìsì kan ní wàá lọ ṣe lálejò báyìí.
No sir, mo ń jáde tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, but mo bá wọ̀ pé kí wọ́n sáré wá rí mi lọ́fíìsì náà tí mo
It's alright. No problem. Má lọ tiẹ̀. Alright.
Ẹ ṣe pẹ́pẹ́pẹ́, ẹ máa gbọ́ sá.
Bá mi kọ́ ọmọ mi. Alright then.
Ẹ take care.
Bínú bá ṣe é ṣí ni àbá ṣínú òbí igba. Àbámẹ́ni tó fẹ́ ní dọ́kàn kámẹ́ni à ń bá jayé pẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀ ara wọn. Ẹni agbójú òkun lérò jẹ́ ni àgbà Ọlọ́run kò gbà ní. Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀ ara wọn. Ẹni agbójú òkun lérò jẹ́ ni àgbà Ọlọ́run kò gbà ní.
Ẹ máa dé ní Tuesday.
Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà o.
Tó bá dé ti di ní Tuesday, tó bá ti di Wednesday, màá wá sọ́dọ̀ yín. Final price yẹn náà ni.
Ìyàwó ọ̀lẹ ò ṣe finú tán, ìbẹ̀rù lóbìnrin.
Ẹ̀bẹ̀ tí mo kàn máa bẹ̀ yín ni pé àdéhùn tí iléeṣẹ́ wa àti iléeṣẹ́ Sílé Alexandra and Company bá ti ṣe, ẹ jẹ́ kó wà.
Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà o.
Mi ṣẹ̀ máa bá yín ṣiṣẹ́. Ẹ̀hẹ́, àdẹ̀ṣẹ̀jọ́ máa jọ ṣòwò. Mo mọ̀ pé kì í talẹ̀ kan fẹ́yàn méjì, ẹ̀ kì í talẹ̀ kan fẹ́ni méjì. Ilẹ̀ tẹ́ bá ti tà fẹ́nìkan, ẹ ti tà ni. Ìyẹn ló jẹ́ kọ́kàn mi balẹ̀ lé lórí. Ọ sẹ́yìn ò wá fẹ́ràn owó sà? Ṣọba lójú gbogbo owó dé, ẹ̀yin gan fẹ́ràn owó. Torí owó ni gbogbo nǹkan. Ẹ Sílé Alexandra. Ṣọba lójú gbogbo owó dé. Ẹjọ́ ta ni ò fẹ́ràn owó? Kò sẹ́ni tí ò fẹ́ràn owó, torí owó kọ́ gbogbo wa ṣe ń ṣiṣẹ́ ni. Ẹ ṣáàjú olórí àdéhùn wa.
Dúró ná, kí ni? Ṣé o rí mi lórí ìdúró ni tó fi mi receive call lọ? Because orí tí mo wọlé tí mo dúró sí báyìí, ó dẹ̀ tún mú ìkọ́ yẹn lọ, ò lè call phone yẹn. Fún kí ni?
Jọ, ṣé bó rí pé mò ń receive call lọ́wọ́ ni? Call tí mo dé ń receive, ọ̀rọ̀ business ni. Jọ, kí ni reason tó fi gbá fóònù mi?
Kí ló kí mi pẹ̀lú business? Kí ni tèmi? Wo Mr. Man mi báyọ̀ wá sí báyìí. Wá, kí ni problem ẹ̀ náà? Kí ni wàhálà tó kó rẹ̀ sílẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rojọ́ mi káàkiri fún gbogbo àgbáyé? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà ń gbà ẹ́? Tó fi gbé ọ̀rọ̀ mi báyìí tó gbé lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní rojọ́ mi fọ́rẹ́ ẹ̀. Tọ́rọ ẹni wá ní God tó pè mí, tó gbẹ́nu òṣù gbàngbàngbà yẹn, tó bẹ̀rẹ̀ sí máa bá mi sọ jargons lẹ́nu. Wọ́n sọ fún mi pé èmi o, ìyàwó ilé lèmi o, ó yẹ kémi ṣe bí ìyàwó ilé gidi ni o, ẹ kò yẹ kémi máa ní ọkọ tèmi lára o. Kí ni títí wọn pẹ̀lú lèmi? Kí ni tiwọn? Àmọ́ Ọlọ́run yọ wọn. Ọlọ́run yọ wọn kí wọ́n bá orí mi lé. Bí bẹ́ẹ̀ kọ́ ni, nǹkan tí màá ṣe fún ọ lẹ́nu wọn, wọ́n lè tara wọn gan.
Kẹ́mi, Kẹ́mi, ṣe sùúrù fún rẹ̀. Ọkọ ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi ló wá síbí, ó dẹ̀ rí mi pé mò ń ronú. Ló ní kí ló dé, mo ní wàhálà tó ń fi mí ṣe nínú ilé ni. Ó dẹ̀ bá mi sọ̀rọ̀, ó lóun máa rí òun máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Jọ, ṣẹ́ṣẹ́ ni bó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn sìn.
Aṣọ ò tiẹ̀ lójú tì. Ó dẹ̀ ló dàgbà lójú ara ẹ̀, àgbàlagbà dẹ̀ ni ẹ́, o ò lè tónú lé ara ẹ̀, o ṣẹ̀ lórojọ́ fún ọ̀rẹ́ ẹ̀ kó máa bẹ́ẹ̀ tó lé ẹ̀, àbí? Àgbàyàgbòṣì dẹ̀ ni ẹ́. Wo bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní náírà ni o, wàá rí mi wò bí ìran, màá ṣe ṣéke mẹ́wàá fún ẹnu ilé yẹn, wàá gbà wá wò pé kí ló ṣe gangan tó fi pàdé mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá ti wá bí ẹ̀dá tún pe ọ̀rẹ́ ẹ̀ kó rojọ́ mi fún, wàá yọ̀rọ̀ àti máa fẹ́ ìméjì dá. I will show you pẹpẹ. Àgbàyà òṣì jáde.
Báyé bá ṣe dágé ni, ǹbá máa dálé ayé gbé. Ǹbá lè rọ́jọ́ iwájú, ǹbá ronú kí tó yá lábàárín mi. Ìfẹ́ di tútù ọ̀rọ̀ obìnrin tó bẹ́ẹ̀ ó dìbẹ̀rù.
Wo bọ̀dá, bọ̀dá, mi ní gbọ́, mi ní gbà. Ẹ wo, mi ní gbà Kẹ́mi máa kó lé mi. Mi ò lè gbà kí Kẹ́mi pa mí bọ̀dá. Ẹ wò, ẹ wò, ẹ ṣe sùúrù. Kó tó dà báyìí ni mo ṣe ń pariwo fún gbogbo ẹbí, fún gbogbo ọ̀rẹ́ pé kán gbọ́, kán gbọ́ ohun tó ń ṣe rè, tó ń ṣe rè. Ó ti tó gẹ́. Ẹ jẹ́ kó máa lọ, bóyá tó bá tiẹ̀ lọ mi ní lè ríyàwó fẹ́ mọ́. Ẹ wo, ẹ jẹ́ kó máa lọ. A ní mi ní gbà. Ẹ má yẹ kí n bínú o, kẹ́ má ní mo pa fóònù ẹ létí o. Mi ní gbà ni mo sọ o. Mi ò ní gbà ni mo sọ. Ok, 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 ok. Ó dà, ṣé yẹn lẹ fẹ́ gbọ́? Mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ ti bá ti dẹrù ẹ síta, ẹ fi mọ́tò tì í, ẹ wá fi kó kẹ ẹ kó sílé tì í. Ẹ wò bọ̀dá mi, ẹ má ní mo pa fóònù ẹ létí o, mò ń sọ, má bínú o, má bínú o. Ok. Ọ̀rẹ́ mi, ó ti tó.
Excuse me. Ó máa kú.
Ẹ?
Oh yeah, ó máa kú.
Mi ní kúkú kan bí kò ṣe yíyẹ tèmi.
Oh, torí pé nǹkan tí ò yẹ ni pé bó ṣe ń gbẹ̀mí ara ẹ lọ sókè tó ń gbé lọ sódò, high blood pressure ni.
Kíkẹ́ mi kù lé mi ni. Èmi ò ní fàyè lẹ̀ kíkẹ́ mi pa mí.
Ní sùúrù, fara ẹ balẹ̀. Ṣé o ti gbàgbé wípé èèyàn tó bá torí ẹlẹ́kùn kan kú, wọ́n ní pé ẹgbẹẹgbẹ̀rún ẹlẹ́ wọ́n ṣe báyìí tó wọ́n catwalk nìyẹn o lórí sàárè ẹ̀, wọ́n á jókòó, wọ́n á pì pín. Ọ̀gbẹ́ni, má para ẹ o, obìnrin lobìnrin màmá jẹ́, okay? You don't need all this. Oh, need ẹ.
Wo, kó tó dà bẹ́ẹ̀ torí ẹ̀ ni mo ṣe fẹ́ lé. Ẹ̀hẹ́, kó tó dà bẹ́ẹ̀ torí ẹ̀ ni mo ṣe fẹ́ tètè lé dànù kó kó òun lé mi. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀rẹ́, look at yourself talking.
Ok.
Wo rẹ bó ṣe sọ̀rọ̀. Jọ̀ọ́ má bínú, ńgbà tí ìwọ bá lé, kí làwọn èèyàn fẹ́ máa sọ? Look, a responsible man kò kí ń léyàwó ẹ̀ kúrò nílé. Àwọn èèyàn ló responsible ni. Kódà wọ́n á sọ pé ńgbà tọ́wọ́ ti dé ńsìn, ìgárá ti dé, ó fẹ́ pààrọ̀ ìyàwó. Come on, come on.
Mo ti gbọ́.
Look, Tí o bá fi ara balẹ̀, tí o bá gbọ́ tèmi, ìṣe lèmi àṣọ ẹ wípé Kẹ́mi ó máa padà wálé, á fi ẹsẹ̀ ara ẹ̀, á kúnlẹ̀, á ní, "Ọkọ mi, mo ti ṣẹ̀ ẹ́, jọ̀ọ́ má bínú, dáríjì mi."
Wo wo wo, ok, mo ti gbọ́, mo ti gbọ́, ṣáà jẹ́ ń ṣe tinú mi.
Wo mi, o ò ní ìdí gbogbo èyí tó ń sọ yẹn. Mo understand ẹ, mo understand ẹ o. Ẹ̀jẹ̀ yẹn ó ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa lọ sókè. Farabalẹ̀, jẹ́ ká lọ mú one one. Guy, jẹ́ ká lọ mú one one kó cool off. Yá lọ, jẹ́ ká lọ.
Ọmọ yẹn ò lè pa mí.
Ẹ̀fọ́ àtẹ̀mí ni màá wà ẹ́, mi ò ní jẹ́ kó drive. Mi ò ní jẹ́ kó drive.
All right, darling. O ṣé gan. Tó a máa ríra.
Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀.
Bọ́kẹ́mi, ó ní owó pọ̀ lọ́wọ́ ẹ̀ ló sọ.
Ẹ mo sọ bẹ́ẹ̀ lóòótọ́, mo mọ̀ sọ ni torí idiot stupid girl Desire yẹn ni. Kí ló dé náà? Kí ni mo ra ń gbà ọmọ yẹn?
Kí ló ṣe fún
Ó ti hate mi jù. Kò sí nǹkan tí mo sọ báyìí, ó mọ̀ máa dànù ni pé ọ̀rọ̀ wo lèmi ń sọ lẹ́nu, kí ló dé? Ọ̀rọ̀ tó yẹ kó fi support mi, ó máa ní ẹ nǹkan tèmi sọ yẹn o kò make sense, kí ni kó máa takò mi ni? Kí ló dé? Ṣó ń bíf mi ni? Kí ni mo ti ẹ̀ sọ? Ó ń bíf mi ni, bíbí yẹn ti pọ̀ jù. Kí ni mo rà ń gbà ẹ̀? Ah ah, kí ni?
Òótọ́ ló tiẹ̀ sọ náà. All the time, mi mọ reason tó ṣe láì láti máa counter ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Anything tó bá sọ, ó máa rí nǹkan míì tó máa sọ sí. But anyway, ọmọ afílẹ̀ náà ni ọ̀rẹ́ wa ni.
Àbí ní kí ni? Ọ̀rẹ́ ta ni? Wo, kò ń ṣọ̀rẹ́ wa o. Èmi ò lè bá ṣọ̀rẹ́. Tó bá yàgùn, tó bá yá sìn, tó bá títí bàbá mi bá gùn mí dáadáa, mo máa mú ẹ kúrò níbí báyìí, máa lọ gbalé fún ẹ síta. Yes, sọ̀rọ̀ èmi àti ẹnìkan àlejò máa ṣe àfi tí ọ̀tí ẹ̀ lẹ̀. Ẹ̀ mo ṣe fẹ́ nǹkan mi nìyẹn.
Kẹ́misọ́lá.
Ọ̀rẹ́ mi, so now and again, Fọlákẹ́, má fún ọmọ òṣì yẹn lówó
Láìláì, ìgbà tí mi ṣọmọdé.
O sure? Gbà ₦20,000 ni. Tí bá dé bí ìsìn, wàá transfer ìtókù. Ṣùgbọ́n mo dẹ̀ promise ẹ pé tó bá di weekend, wàá gbé jáde fún shopping.
Ọ̀rẹ́ mi. O ṣé, babe.
All right, baby.
Thank you.
Go take care.
All right. Bye.
Bye.
Máa ò máa dúró tó máa fi bọ́ta.
Ṣé ọ̀rẹ́ mi ṣe gan-an? Ẹ kò tí ì rí anything. Mo máa bówó fún ẹ, máa tọ́jú ẹ ṣe.
Kẹ́misọ́lá baby. Ọ̀rẹ́ mi, bestie mi, iṣan ọrùn mi. Bye, love.
Yeah, Instagram post. Okay. Hey, darling.
Sweetheart.
Ah, come on. How was your day?
Oh, sit there. Just my baby.
Pẹ̀lẹ́, darling.
Ebi lé mi dé ni o.
Múyìwá.
Ah, ti mú tán.
Múyìwá.
Kí ló ṣẹlẹ̀?
Mo mà lálàá kan. Nínú àlá mi yẹn, mo mú bọ̀dá ni, mo dẹ̀ shoot ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo pa ẹ́ tán, mo para mi.
Òun mú bọ̀ shoot mi. Jọ, tó bá ìrántí àlá tó láì, mo fẹ́ kó interpret ẹ̀ dáadáa. Ṣé ta ló kọ́kọ́ pa ẹnìkan nú ojú àlá yẹn? Ṣé wọ́n ló kọ́kọ́ pa mí ni àbí èmi ni mo kọ́kọ́ pa ẹ́?
Obviously, èmi mo kọ́kọ́ shoot ẹ̀.
Ìwọ ló shoot mi. Really? Kí lẹ̀ṣẹ̀ mi lójú àlá?
Ṣé wàá rí kí ẹ̀ṣẹ̀ yẹn má bàa ṣẹlẹ̀ àti kó má bàa ṣe ẹ̀ṣẹ̀ yẹn mo ṣe fẹ́ sọ fún ẹ. Mo lálàá pé o fẹ́ ọmọbìnrin mi, as in you got married to another lady.
Pé
O wá abandon èmi, as in o pa mí tì, o tún pa àwọn ọmọ mi tì. Hmm?
Ibukun, sorry, this is a question, please. Is this you?
Don't you mean is this me?
And do you think you know what you're saying?
Sure, yeah. Múyìwá, Múyìwá.
Báwo ló kàn ṣe máa kàn déédéé mọ́rọ̀ kan tí ò necessary tó kàn kú pẹ̀ papọ̀?
Múyìwá, Múyìwá, sórí. Torí kí àlá yìí kó má bàa ṣẹlẹ̀ because wọ́n máa ń sọ pé àlá gọ̀, àlá kan, àlá tẹ́lẹ̀ kò gọ̀ o.
But what is the meaning of all this? Kí ni tí wọ́n gbélé tó ṣe yìí?
Kí ló mean pé what is the meaning of all this? Ẹ Múyìwá, mo ní mo lálàá, ṣé mo tún jẹ̀bi pé mo lálàá ni?
Ẹ but ó ti take it personal now.
Àbí mo gbára wa ni?
Mi ò.
What do you mean taking it personal? Because wọ́n kọ́kọ́ ló ń take it personal. Ìgbà tí mo lálàá lọ́jọ́ kìíní àná pé o máa ṣoríire. O àtọ̀ báyìí o. Náà mo sọ pé mo lálàá pé o ṣe nǹkan tí ò yẹ kó o ṣe. Mo dẹ̀ sọ pé tó bá ṣerú ẹ̀ pé máa fún ẹ ní Samedo street àti máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí ni.
Ah!
Ìbùkún, Ìbùkún, nǹkan míì ti ń ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan tó ń sọ yìí.
Yeah.
Kẹ́mi lọ́lọ́run fún wa tẹ́mi àti ẹjọ́ bí òkè ìyá Kẹ́mi.
Ẹ you see now. Ìgbà ló pè mí ìyá Kẹ́mi rí?
Ó ti
Oh, àti kò falẹ̀ ìfà ti ṣe. No! O kì í pè mí ní ìyá Kẹ́mi.
Ohun tí mò ń pè ẹ́ nìyẹn, ìyá Kẹ́mi.
No, no, o ń pè mí bẹ́ẹ̀ tí mi ò di. No, I'm telling you, mi ìwà mo ń sọ fún ẹ o.
Ìbùkún.
Ṣé mo ti ń ja ẹ wọ́n ni? Má sọ pé o fẹ́ ṣe mistake kankan lọ fẹ́ yàwó mi o. Because I will so, as in, I will so kill you and máa fẹ́ ní Samajo treatment. Máa gé létí, máa gé lápá, máa finish ẹ ni. Ah, don't try it o. Má try rárá. Kí ló iPhone ṣe? Kí ló iPhone ṣe? What, who you calling? Ta ló fẹ́ pè?
Ohun tó jẹ́ problem yìí kankan, mi ò mọ̀ gbà, mi ò mọ̀ nǹkan tó fà á. Ó ṣe jẹ́ pé àsìkò kan náà làwọn méjèèjì máa ń ronú sí. Kẹ́mi sọ fún mi, ó ní ọkọ òun ò responsible rárá o, kò ń take care òun o, bó ṣe lówó tó o, kò ń tọ́jú àwọn ọmọ, kò ń ṣe nǹkan kan. Ó wá sọ ní sọ bí ẹni wípé kí n kó àwọn ọmọ òun sọ́dọ̀, pé kí n máa bá òun take care àwọn ọmọ òun, pé mi wà kí ẹ̀rìn ẹ̀dẹ̀ òkè mo wà kí ẹ̀rìn gan. Ó ní pé kí n máa bá òun tọ́jú àwọn ọmọ òun. Ó ní tó bá tiẹ̀ ṣe ṣe gan, ó ní kí kúkú ra mọ́lù ẹ̀ tẹ́rùtẹ́rù. Ó látòun àtàwọn ọmọ òun, ó ní pé kí n máa take care gbogbo wọn papọ̀. Ìyẹn ni mo yìí ń rò pé báwo ni mo ṣe fẹ́ ṣe yẹn lóòótọ́ lóòótọ́. Ǹjẹ́ mo tí ìyàwó mi sọ? Ìyàwó mi sọ fún mi pé òun lálàá ni pé òun rí wípé mo fẹ́ try nǹkan kan, pé bí mo fẹ́ fẹ́ èèyàn kan tọmọtọmọ. Ó ní tí n bá try ẹ̀, ikú ni. Ó lóun ò kẹ́ ẹ̀, ó lóun máa yìnbọn pa mí, òun dẹ̀ máa para òun. Ẹ̀ ó lóun lálàá ni.
Ẹ wo, ẹ ká ṣe tọrọ fún wa níbi tọrọ dé yìí, kó má jẹ́ pé ẹnìkan ti mọ̀ ń pa relationship òun àti Kẹ́mi, tó wá jẹ́ pé ó lọ sọ fún ìyàwó Múyìwá ńlẹ̀, because àwọn ọ̀rọ̀ yẹn wọnú ara wọn, ó ti ń tálì ju obìnrin dẹ̀ gbọ́n gan pé máa gbọ́rọ̀ lẹ̀ àlàkọ́ o. Ẹ ká wà very careful.
Gbà àwọn ni àtún àbí kí ló ṣe? Ṣùgbọ́n wípé wọ́n ní wípé ẹni mẹ́ta náà ló mọ̀ díẹ̀ ta. Kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àárín àwọn mẹ́ta nìkan kọ́ ló wà.
Mi ò sọ fún èèyàn kankan o.
Wá ti ìyàwó tiẹ̀ ẹ̀ṣẹ̀ wà ńlá so ìyàwó ẹ̀ ńlá là ń sìn ẹ̀ wá ti ń jẹ́ kó mọ̀ wípé tó bá fi lè dán wo ó máa kú pọ̀ rí.
Ìyàwó mi dẹ̀ ni kò dẹ̀ ń fi bẹ́ẹ̀ lálàá bẹ́ẹ̀.
So tiẹ̀ ní tọ́rọ̀ bá tiẹ̀ ti ń débi wípé a ti ń lọ kojú bọnú ilé ara wa, a ti ń sọ fún ìyàwó wa, àti wá ń kọ́ ìyàwó wa débi wípé ẹ ó lè pààyàn fọ̀ rírì ẹ. Ó ti di ọ̀tá. Wáyé tó máa lọ sílé ẹ̀ tó máa sọ fún ìyàwó ẹ̀ tẹ́tẹ́ wọ́n ń play tẹ́tẹ́ wọ́n ń báwo sọ̀rọ̀ kí ni ọ̀rọ̀ ọmọdé ló ń pè wá ní.
Mú ìwà bá sọ̀rọ̀. Irú ọ́fíìsì ló bá mi sọ̀rọ̀. Ṣé mi àti ìyàwó ẹ̀ close tó bá sọ̀rọ̀ mi ní nọ́mbà ìyàwó ẹ̀
It's okay.
Sọmọdé ló ń pè wá ní.
náà? Wá ṣe mi lójú lè mọ́.
Kí ló fẹ́ ṣe?
Sọmọdé ló ń pè wá.
Má lọ wú sẹ́mi o.
Ní kí ló ṣẹlẹ̀?
Àmọ́ mú ẹ̀ láti secondary school àgbà jẹ́ kó yẹ o.
Wá dé wá ń ṣe act.
Wípé kí ni?
So ẹnìkan ti wà níbì kan, àwa gọ̀.
Máa gbọ́, máa gbọ́,
Ọmọ yẹn fíìmù tí mo ti wò.
Kò sí wàhálà, kò sí problem.
ẹ ló mú mi ẹ tó bọ́lẹ̀. Ẹ ló ọ̀rọ̀ ẹ kò lè tó.
Máa tó sọ̀rọ̀, ó lè jẹ̀ ṣu bí adábírú. Ṣé mi ṣe rú ẹ̀ ní bí iṣẹ́ kò sí náà? Òótọ́ ọ̀rọ̀ lè máa bá yín sọ tó bá dé gbọ́ ẹ̀ gáà.
Ohun tí mò ń rí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tó sọ ò tí pọ̀ ju nǹkan tó máa gbá tébù rẹ́ẹ̀dì àti white lọ, ó dẹ̀ ń gbá méjèèjì papọ̀, iṣan tiẹ̀ náà dẹ̀ ń le. Bó kàn ṣe ń sọ, òun complicate ara ẹni, òun jẹ́ kí n mọ̀ pé ò kí ń wálé mi, ìwọ ò kí ń wálé mi. Ó dẹ̀ lóò mọ nọ́mbà ìyàwó mi, ó mọ nọ́mbà ìyàwó mi ìjọ́ tó fẹ́ pè mí. Ah, last week tó ìfẹ́ pè mí, òun ló pe náà, òun ló pe náà tó fi bá mi sọ̀rọ̀, ó dẹ̀ lóò mọ nọ́mbà ìyàwó mi. Ah, kí ló ṣẹlẹ̀?
So kí ni ìwọ gan sọ báyìí?
Mi ò lọ sẹ́niwẹ̀, mi ò lọ síbi kankan. Mi
Irọ́ ò ní continuity. Ẹnu parọ́ kò ní sí continuity bẹ́ẹ̀.
and you see, ohun tí mo fẹ́ sọ ni pé mi ò lè ever rò wípé ìwọ o ló máa lọ sọ fún ìyàwó mi. But tó bá yẹ pé mi ò trust ẹ̀ ń sìn, ṣọ́ Kẹ́mi àti rò nírò wípé ìwọ ló ń tàṣírí mòlù ẹ̀ tẹrùtẹrù.
Okay.
So ìyẹn òun ṣe problem. Ọ̀rẹ́, má rò lọ sóò. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ni kẹ́ ẹ jẹ́ ká jókòó ká rò pé ibo lọ̀rọ̀ ilé ti wà.
Ọ̀rọ̀ nìyẹn.
Mi ò ní sùúrù.
Ọ̀rọ̀ ló sọ yẹn.
Kò sẹ́ni tí ò lè heart lóòótọ́. Kò sẹ́ni tí ò lè heart. Actor ni mi, actor ni ẹ́.
Kò sí wàhálà, kò sí problem, no problem.
Actor lòun. Àjọ máa heart náà ni. Pátá tó ti wà ń bí náà kì í ṣe kó fọwọ́ kan tí.
Kò sí wàhálà sẹ́.
A máa sọ lọ sọ́bọ̀ náà wà á tó gbìyànjú ní já nǹkan tó máa já kó lè.
Hello sister mi. Mo ń gbọ́ yín. Ẹ wo sister mi, ẹ ti ẹ gbàgbé pa ọ̀rọ̀ yẹn tí má ti rí ìmọ̀ àti màmá sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ti gbọ́? A ní kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, irọ́ ló ń pa mọ́ mi.
Sister mi, mo ti gbọ́, màá wá rí yín àsọ later, ṣé ti gbọ́? Okay, kẹ́ take care. Ah, kí ló dé ná? Fọlákẹ́, gbà mí o. Ọ̀rọ̀ Bọ̀sún ti sú mi. Ọ̀rọ̀ Bọ̀sún ti sú mi. Kí ló ní sún fẹ́ pa mí ni? Tó bẹ̀rẹ̀ sí ní rojọ́ mi káàkiri. Ah, wá ṣé wọ́n rán dáàdì mú ìwá sí mi ni? Mi ì understand bó ṣe ń monitor ayé mi kiri sí. Mi ò gbọdọ̀ rí báyìí, wọ́n máa ní báyìí, kí ló tí mo lọ báyìí ni? Mo kọ báyìí, báwo kí ló tí mi lọ straight tí mo wá báyìí, mi ì understand, ṣé bíbí ni mí ni? Bíbí ṣé bíbí ni mí ni? Mi ò gbọdọ̀ mọ monitor ayé láti pé mo fẹ́ ṣe kọ́ báyìí fúnra mi, mo lè ṣe kọ́ báyìí. Ó máa nínú òun mi gbọdọ̀ ṣe títí òun gbogbo ní kí n ṣe.
Kí ló ṣẹlẹ̀? Ó ti ń pariwo.
Kí ni ó ṣẹlẹ̀? Ó ní láti máa pẹ̀ gbọ́n mi láti máa fẹjọ́ mi sùn pé ẹ èmi òun ti ṣe ìṣòro tó tálẹ̀ inú ilé o. Òun ní ẹ̀ ń béèrè lọ́wọ́ pé kí ló ń ṣe fún mi. Mo ní òun ò ṣe kankan. Mo tún wá ṣẹlẹ̀ ṣe kankan fún mi, ṣé kí ni wọ́n ṣe nǹkan fún mi ni? Mi ò understand ẹ̀ rárá. Ah!
Bó ṣe ń gbẹ̀mí ara ẹ̀ gbóná. Bó ṣe ń pariwo tó ń mí sókè mí sílẹ̀. Ó mọyé gálọ̀nù ẹ̀jẹ̀ tó ti lò bẹ́ẹ̀ yẹn. Má parẹ́, má jẹ́ kó ọmọkùnrin yìí pa ẹ́. Wo, tó bá fẹ́ gbélé ayé ṣèyá àwọn ọmọ ẹ, ìwọ ni kó wá fẹ̀dọ̀ ẹ lórí òróǹro báyìí kó ṣe sùúrù. Jẹ́ ẹ sọ fún ẹ, tọkùnrin bá ti ń gbéyàn lẹ́mìí gbóná báyìí, wàá ra kó ẹrù ẹ. Ní ení méjì, wàá kó papọ̀ báyìí, wàá kó kúrò nílé ẹni tí wàá fẹsẹ̀ fẹ́ dànù.
Ṣé nǹkan tó kọ́ nìyẹn ni?
Nǹkan tó kọ̀ọ̀kan nìyẹn ọ̀rẹ́. Ṣorí má jẹ́ kí àwọn àjẹgbodò kan tí wọ́n wẹ́nu kúnra má ẹ̀kọ́ kó ẹ kúnra o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó mọ̀ pé Fọlákẹ́ bó ṣe wà yẹn, àìrẹ́ni gbé sílé ara ń tara dẹ̀ ni. Ilé ọkọ téèyàn ti wà, adviser, Fọlákẹ́ ò máa burú, ò máa dájú o. Ilé ọkọ téèyàn wà tó ti bí ọmọ méjì, ó dẹ̀ ní pé lọ́sọ̀ọ́ kan òru kan kó palẹ̀ mọ́ ẹrù ẹ̀ kó fáwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. Ṣé o fẹ́ ṣèyà fáwọn ọmọ yẹn ni?
Sórí pé dìdìrín ni wọ́n kí ni Sórí pé o gọ̀, ó fi ẹnu họra.
Ó mùgọ̀ ni ẹ́. Ìwọ gan o fi jọ.
Bí o ṣe súnpọ̀ tó, òun náà ló ṣe jókòó.
Bẹ́ẹ̀ ni, ìwọ ni mo fi jọ Fọlákẹ́ mi.
Ó jẹ́ sọ fún ẹ ibi tó yá dìdìrìn dé ni.
Ibi tí wọ́n gan yóò mùgọ̀ dé ni.
Tí ò bá ṣe pé o fẹ́ kí ọmọbìnrin yìí kó kú lọ́sàn-án kan òru kan, yóò ní pé kó lọ jókòó síbẹ̀ tó máa fi kú lọ́bẹ̀ láti ojú oorun.
Kò lè kò lè kú Fọlákẹ́. Kò lè kú torí pé ọ̀rẹ́ ní jẹ́ sílé ni.
Ọ̀dẹ̀ ní ẹ̀ nígbà tó rí bí òòrì kọjá àbí tó wà, òòrì kọjá àbí tó wà, òòrì kọjá àbí tó wà.
Ó lè ìjẹkújẹ ló fẹ́ pa ẹ́. Ìjẹkújẹ ó lè ìjẹkújẹ ni o.
Ọ̀rẹ́ mi, má bọ̀ jàre, má bọ̀, má bọ̀.
Èmi náà máa sọ tọrọ fún yín. Mo Kẹ́mi.
Jọjọjọ, ìwọ kọ́ ló lọ̀rẹ́ o.
Baby, baby, kí ló ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀?
Mo ti miss ẹ. I need you.
Ah, kí ni ìtumọ̀ ẹ̀?
Ìtumọ̀ kí ni? Mo ní mo miss ẹ, mo need ẹ.
Ah, ah,
Kí ló ṣẹlẹ̀?
omi sì
Ẹ náà.
Ah, àbí mọ̀ lára Kẹ́mi.
Báwo ti báwo? Ṣé ẹ̀ṣẹ̀ wà ní kí n miss ọkọ mi ni?
Dá o. Ẹni tó máa bá mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, Ọlọ́run á tún á máa tọ́nà tiẹ̀ náà ṣe o.
Fẹ́ni tó bá mi sọ̀rọ̀ sílẹ̀, maybe I've missed you. I want you.
Ah, ah, ah.
I want you.
Ó dà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
No, let's do it now.
A ní mò ń bọ̀, mò ń bọ̀. Ah, ah, mò ń bọ̀, mò ń bọ̀. Ó kù mí ní tó ní tẹ́lẹ̀ náà, mò ń bọ̀. Ó máa ga o.
Má pẹ́ o. Baby, baby.
My dear, ah, ó má tójọ́ mẹ́ta tí mo ti rí ọ̀rẹ́ yín bọ̀dá Múyìwá àti kejì ẹ̀yìn ẹgbẹ̀yìn, ṣé kò sí?
Kò sí ọkàn díẹ̀. Lẹ́yìn kan máa ń rí náà ni pé tá a bá bára wa rìn, pé ká máa gba ìtọ́ ara wa lá. Ìṣọmọdé náà, àwọn náà ìṣọmọdé o. Ohun tí oníkàkú bá fẹ́ ṣe náà ló máa ṣe o. Àwọn tẹ́mi ń bá wọn sọ kò yé wọn àbí wọ́n dìsá láti máa gbà. So mo dẹ̀ pé wò ó, ọ̀fun òtítọ́ sí gbẹ̀gìrì kó oníkàkú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Kò sí já wa ń ríra ṣeré à ń sọ kọ̀ dàbí tẹ́lẹ̀ mọ́ ni o.
But ṣé wọ́n wá ní máa rò lọ́kàn wípé bóyá bẹ́mi àti yín ṣe fẹ́ra wa ló fẹ́ jẹ́ kẹ́ yẹ fún wọn?
Jọ, nígbà tí wọ́n fẹ́, ṣé mo ṣe lọ́rọ̀?
No,
Nígbà tí wọ́n fẹ́ mi, ṣé oṣù mìíràn?
no.
Kí wàá ní?
Third party ní ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ sí mi. Let me hear you now.
Ẹ wá, ẹ máa gbọ́. Ṣé mọ̀ pé ọ̀rẹ́ yín yẹn kò ń ṣe ni, kò dẹ̀ ń ṣànà. So mò ń bẹ̀ yín torí Ọlọ́run, mi ò fẹ́ kó jẹ́ ibi tẹ́ máa end ẹ̀ sí lélẹ̀.
Kò end, ìwọ ló ń kéwì. Àní à ń sọ̀rọ̀ bó kàn níbi tá à ń sọ̀rọ̀ dé. Díẹ̀, ṣé sọ̀rọ̀ ṣe wá jí mi?
Ẹ nà.
Ó ní díẹ̀ o, bo ọmọ kí wọ́n travel lọ́la o. Ẹ̀wọ̀ ẹ̀ka kí sùn jàre.
Ẹ mọ̀ pé máa ń sọ wípé ààjìn lọ̀rọ̀ tọkọ-tìyàwó ló jẹ́ kí n jí yín.
Ẹ̀wọ̀ tó bá láàjì kò ṣe irú ọ̀rọ̀ báyìí náà sọ. Ọ̀rọ̀ àóyè náà.
Àmà ẹ dúró jàre. Ah, ṣé bẹ́ẹ̀ náà lórun yẹn ń kún yín tó ni?
Ó mọ̀ kó tó jí mi.
Ó dá ń gbà yẹn o, oorun àlá máa sùn.
Pé èmi ń travel báyìí, ọ̀túnla ni mo máa dé. Tí bá dẹ̀ ti dé, màá pè àwọn aríra. Jíde, jẹ́ kí téèyàn náà máa yí ẹbí tí mo ń lọ yẹn, ó wà very very important. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ó dà, má bínú, ṣó tán. Tí bá ti dé lọ́túnla, màá pè ẹ́. Ó ṣe. Ìyàwó ẹ̀.
Ọkọ mi, ṣé ìwọ náà wo fìlà tí mo wọ̀ yìí, kó wo aṣọ tó wọ̀, ṣe pé méjèèjì bára wọn mu?
Wọ́ iṣẹ́ tiẹ̀ nìyẹn. Tọkọ ẹ bá jáde tó dé gbòòrò tó bí fit, wọ́n máa yìnwó ìyàwó ẹ̀ náà pé ah, ìyàwó ẹ̀ mójútó. So iṣẹ́ tiẹ̀ nìyẹn náà.
Okay, no problem. Ṣé wàá fi gbọ́ láti sìn lọ, tó bá ti fẹ́ jáde, èmi ni mo máa múra fún ẹ. Mi ní jẹ́ o múra fún ara ẹ mọ́.
Mo ti fara mọ́, mo ti fara mọ́. Ok. Ìyàwó àgẹ̀ báyìí. Ah, ti gígẹ̀ yẹn ńkọ́?
See now, you are looking nice. Baby, kò ṣe pé kò débi tó ń lọ ń sìn. Kò wá rí i pé mi ò sí ńbẹ̀ pẹ̀lú bó ṣe fine tó look nice yìí, kó wá gbé obìnrin kó gbé sínú mọ́tò pẹ̀lú ẹ o.
Ìwọ náà mọ̀ pé ìyẹn kì í ṣe títí mi. Òun rè ọjọ́ iwájú rè, ọjọ́ ọ̀la wà ńbẹ̀. Kí ni mo wá ń wá káàkiri?
Àbí?
So no problem, ìwọ náà mọ̀.
All right, baby, I'll miss you.
Ok, mi náà miss ẹ. O ṣé. Ah, wàhálà pọ̀. Wọ́n ní fojú ẹ̀ sọ́nà.
Tó dà pé kó má lọ mọ́ ọ lọ.
Ó ti ń lọ.
Hello ma.
Èmi gbọ́ yín, mi gbọ́. Ẹ wò, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí mo ní kẹ́ ṣe ṣóògùn pọ̀ lè ṣe ṣá? Ẹ ó lè dá yín lójú.
Ah ah. Mo ti sọ fún yín sẹ́ẹ̀. Àní tó bá ti lè máa lọ, ó máa yọ lórí eré ni. Ó dẹ̀ máa ní accident.
Ẹ jọ̀ọ́ tó lọ lọ. Mi ìfẹ́ fọ́kàn bọ̀. Ẹ má fọkàn mi ọkàn rà o.
Ọ̀ọ̀, kò sí fẹ́ ṣe fẹ́ ṣe wọ́n máa kú.
Ẹ ṣọ́.
Ẹ fọkàn balẹ̀. Kò sí wàhálà mà. Ọ̀dà ọ̀dà mà.
Kò sí wàhálà. Ẹ má worry. Ṣé rí tó bá rí bí mo ṣe fẹ́? Ah, èmi gan surprise.
Ah, ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Yes, ẹ fọkàn balẹ̀ ṣe gbọ́.
Ok ma. Ẹ kò sí wàhálà ma.
Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ok. Yes ma.
Hello ìyàwó ẹ̀.
Ẹ̀yin ọkọ mi, pẹ̀lẹ́, báwo ni? Bọ́lá ti dé?
Ah, mo ṣì wà lójú ọ̀nà. Mi ò tí ì débẹ̀ rárá.
Jọ̀ọ́ torí Ọlọ́run, má sáré o. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Díẹ̀díẹ̀ nǹkan lọ́mọ ọmọ ṣó ti gbọ́?
Kò sí wàhálà. Tí bá dọ̀hún máa pè ẹ́.
Of course, èmi náà miss ẹ. Mo miss ẹ. All right. Bye.
Ah, obìnrin, wàhálà ẹ̀ pọ̀. Ṣé monitor mi lọ monitor mi bọ̀? Ẹ ti dọ́hùn. Ẹ kí ló ṣe mọ́tò? Kí ló ṣe gbá? Ah.
Tó bá dé o, wàá máa miss ẹ.
Bá máa Fẹ́ di tútù o, ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó dìbẹ̀rù.
Who is this?
Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà.
Hello? Ẹ káàsán, ṣé wàá òkè láti bọ̀? Ah! Accident! Mo dára, mo kú. Yé! Ọkọ mi kọ́, ṣé ẹ ti gbé sí mọ́ṣúárì ni? Ah! Hospital báwo? Ṣé hospital lè máa gbókùú sí ni àbí mọ́ṣúárì? Ẹ wo, mo ti mọ̀ right away. Ní mo lọ hospital tẹ̀wá, kí lórúkọ hospital yẹn? Ah, mo ti mọ̀ sísìn ẹjọ́. Ah, ah, ọkọ mi.
Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà o.
Àkútúkù ẹ lọ́nà ọ̀run.
Ìyàwó lè ò ṣe finú tán, ìbẹ̀rù lóbìnrin.
Ṣáàjẹ́ lọ ọbẹ̀ kó má dàbí pé ọkọ̀ dájú.
Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀ o, obìnrin ìkà o.
Mo pé máa ti kú náà, a máa gbé lọ mọ́ṣúárì last náà ni. Tó bá tán, malaria rí ẹ láti enjoy mi ìwà àtẹ̀mí nìkan ṣoṣo.
Ẹ̀yìnkùlé lọ̀tá wà, nínú ilé láṣẹ ní ń gbé. Aya ta fẹ́ sílé kódà kó bímọ fún ni kò ní kó má fi kà ṣe ni.
Ẹ sáré lọ gbé bàtà. Ẹ sáré tètè tètè tètè.
Ó bàbá lúgọ sókè, òun ò ṣe ọmọ ènìyàn.
Madam, mo bá yín dúpẹ́ gan-an.
Ikú jọ̀gẹ̀dẹ̀, ikú rẹ̀ ní ìmọ̀lẹ̀ ló
Ẹ lọ sí bógì, kẹ́ lọ káàkiri. Ẹ tó ti kọ́ lápá tó kán lẹ́sẹ̀. Tí yín lásìẹ̀ tó padà sílé. Ìdí ọpẹ́ yín pọ̀ o. Mo bá yín dúpẹ́ gidi gan-an. Ẹlòmíì kò tẹ̀ wúlò mọ́ láyé mọ́, bọ̀ tí yín ò rí bẹ́ẹ̀. Mo bá yín dúpẹ́ o. Kẹ́dẹ̀ súnmọ́ Ọlọ́run dáadáa. Eléyìí kìí ṣe mímọ̀ ṣe bí kò ṣe kó rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run. Àdúrà yín á gbà o.
Àmín, àmín Ọlọ́run, àmín, àmín, àmín. Ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Bàbá àbèjì tó ní accident lẹ́gbẹ̀ẹ́ lé wa, orí ọ̀kadà ló ti ṣẹlẹ̀ tí ò tẹ̀ ṣọ́nà express rárá rárá rárá, ó ti gba bèdè rọrùn. Mo bá yín dúpẹ́.
Ah, ẹ̀ẹ́dà mi mà dúpẹ́. Ẹ wo, èmi gan-an ló yẹ kẹ́ ẹ bá dúpẹ́ lóòótọ́. Nítorí pé kí lè bá máa sọ, kí lè bá máa wí, ṣé bọ́kọ mi ni mò ń wò yìí? Ẹ bá mi dúpẹ́ bí mi ò tiẹ̀ di opó ọ̀sán gangan, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Kò ń ṣe mímọ̀ ṣe mi, àánú nìkan ni mo rí bá ẹ bá mi dúpẹ́ o. Ọlọ́run ṣeun.
Ẹ wò ẹ, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí kò sí èèyàn tó máa dé ibi accident yẹn kó má sọ pé ẹni tó wà nínú mọ́tò yẹn ti kú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo ṣì wà láàyè.
Nǹkan kan ò tiẹ̀ ní ṣe é, agbára ẹlẹ́dàá mi.
Àmín.
Sir, mo fẹ́ máa lọ. Mo fẹ́ rí fún nǹkan tó láàrin mi àti yín, sir.
Ní o fẹ́ rí mi pa lọ́rọ̀. Ẹ̀ẹ́n, ìyàwó mi.
Sà, àná wọn ló ní pé kí n yọ pé tẹ bá ti ń drive lọ, tó bá ti lè yọ kúrò lára mọ́tò, ẹ máa ná sílẹ̀ pé máa kú.
Jọ̀ọ́, kí lè rí ìyàwó mi lórí pé kí n kú?
Ẹ wò ó, ojú ayé ló fẹ́ bá yín ṣe o, wọn ò nífẹ̀ẹ́ yín rárá o. Wọn ò nífẹ̀ẹ́ yín o.
Mi ò gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ìgbọ́ mechanic. Ìyàwó mi.
Nǹkan tí mo mọ̀.
Ọkọ mi, ṣé kò sí?
Ìyàwó ẹ̀.
Kí lẹ ṣe ń ta? Ṣé kò sí?
Mo bọ̀.
Mẹkáníìkì, kí ló ṣe ọkọ mi? Kí lẹ jọ ṣe ń ta lóra?
Kẹ́mi, ìwọ fẹ́ pa mí, ìwọ fẹ́ pa mí, ìwọ fẹ́ pa mí. Ah, o ti kú náà. Ìwọ fẹ́ pa mí, ìwọ fẹ́ pa mí, ìwọ fẹ́ pa mí, ìwọ fẹ́ pa mí. Àwọn wa kú, wa kú iṣẹ́ mọ̀ bí mo ṣe ń tọ́jú ẹ tó. Ẹ ok, ó mọ nǹkan tá a máa ṣe. Ẹ jọ̀ọ́ pásítọ̀. Ẹ jẹ́ kí n sáré rí èèyàn mi tí n bá ti rí tán.
Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà o.
Ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ, ẹ ká gbàdúrà. Àdúrà lọ́pàá Christian láti máa bọ́ Ọlọ́run rìn.
Ìyàwó lè ò ṣe finú tán, ìbẹ̀rù lóbìnrin.
Ẹ ká gbàdúrà.
Bẹ́ẹ̀ni, àdúrà ló ṣe kókó.
Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀ o, obìnrin ìkà o.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba tó dá wa sí tí kò jẹ́ kí ibi kan ṣẹlẹ̀.
Ẹ̀yìnkùlé lọ̀tá wà, nínú ilé láṣẹ ní ń gbé. Aya ta fẹ́ sílé kódà kó bímọ fún ni kò ní kó má fi kà ṣe ni. Ó bàbá lúgọ sókè, òun ò ṣe ọmọ ènìyàn.
Àgbọ̀n ni ariwo ẹ pọ̀ náà.
Àlá èmi wà kọrin bíi fẹ́ẹ́m. Èmi kọ́ ló ṣe o, àárẹ̀ kọ́ ló ṣe. Táwọn tó ṣe bá dé, wàá fojú ara ẹ rí wọn. O ti gbọ́.
Wo ojú mi dáadáa tí máa gbọ́ ní tìlẹ́nu ẹ̀ gé má fi wọ́n fọ orí ẹ̀ dànù ni.
Charlie.
Bàbá.
Gàtiwa ó pọ̀.
Mechanic. Èmi kò mọ̀ ẹ́ rí, mi tiẹ̀ fẹ́ mọ̀ ẹ́ rárá. Ẹ wá, kí ló máa ń ṣẹ̀yìn èèyàn tó yẹ pé kọ́ mọ́ kẹ́kọ̀ọ́ tọ́jú àṣírí kékeré ó máa ń difficult fún yín?
Kò sẹ́ni tó láṣìírí ọ̀mí tó mo táṣìírí. Mi ò táṣìírí ẹnì kankan. Mẹkáníìkì ni mi ò táṣìírí èèyàn ẹjọ́.
Ẹ̀ẹ́n Manakẹ́mi tí wọ́n ti ẹ̀jọ́ nídìí tí wọ́n fẹ́ gbẹ̀yìn táṣìírí yẹn fọkọ ẹ̀ ńkọ́?
Ẹ wo bọ̀dá, àṣírí tó dé sí mi lọ́wọ́, mi ò táṣìírí wọn síta, owó àlọ́kọ́ mi.
Bàbá ìwé ẹjọ́ tó rùn sí i.
O ò lè sọ.
Bàbá kò ní fẹ́ sọ, kò lè sọ.
Ọ̀gbẹ́ni wa, mi ò láìkọ́ tó ń sọ sí pé kí ló ní kí ló ní pé kò lè sọ bẹ́ẹ̀. Gbọ́, màá fi wọn fọ́ orí ẹ tó bá sọ̀rọ̀ mẹ́ẹ̀ẹ́gì.
Máa gé, máa gé. Kò ní lè sọ, mo ti rántí nǹkan sí, kò ní lè sọ.
Ẹjọ́, ẹjọ́, ẹ má pa mí, ẹjọ́ tó lọ́lọ́ ẹ má pa mí.
Mo mọ̀ bó ní lè sọ torí ẹ̀ mo fẹ́ fi ẹ́ lẹ̀ sórí lẹ́yìn ilé tó bá ti kú omi báyìí kó lọ mẹ̀ntẹ́nì ẹnu ẹ̀. Ṣó ti gbọ́? Ṣakọ́.
Bàbá.
Àní báyé bá ṣe dágbé ní bàdá. Bínú bá ṣe é ṣí ni àbá ṣínú wò bí igba. Àbámẹ́ni tó fẹ́ ní dọ́kàn kámẹ́ni àwọn bá jayé pẹ́.
Èyí tí mo ní pé kẹ́ ẹ wó níbẹ̀ ẹ ti wó lóòótọ́.
Ọ̀rọ̀ ìfẹ́ ti ń dẹ̀ tán, tọkọtaya ti ń dalẹ̀.
Ọ̀ mo sọ fún yín pé bíbí mi tó nílé ọ̀tọ̀ ní nǹkan tó fẹ́.
Ẹni agbójú okùn lé
Ohun tó bá dẹ̀ fẹ́ náà la máa ṣe.
A ṣe gbogbo nǹkan tó necessary bẹ́ẹ̀, but kí ni nǹkan tí n fẹ́ sọ fún ẹ lélẹ́yìí ọ̀rẹ́? Ṣùgbọ́n a ti draw kínní tẹ́lẹ̀, gbogbo àti jọ accept nǹkan tó wà ń bẹ̀. Bóun tún ṣe ń tiẹ̀ síbi tiẹ̀ sọ́run yẹn sìn, wọ́n ní kó má tira ẹ̀ o. Ṣùgbọ́n kì í ṣe pé òun mọ̀ nípa ilé kíkọ́. So bó ṣe wá ń tiẹ̀ síbi tiẹ̀ sọ́run, ẹ̀yọlé ẹ̀yọlé, tá a bá ṣe tán tó bá lọ sọ pé ah kò tún dáa. Ṣùgbọ́n àwọn èèyàn ní mọ̀ pé òun ló sọ bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́, jẹ́ kó tì mí. Òun ló lówó ẹ̀. Ọ̀rọ̀ obìnrin dẹ̀ rèé, gbogbo tó bá ti jẹ mọ́rọ̀ obìnrin láyé mo máa ń pa sẹ́gbẹ̀ẹ́ sọ́tún sósì ni. Mi ò kí ń fẹ́ káàbùkù lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Ah, Ṣọlá, mo máa mọ nǹkan tí mò ń sọ. Bébì mi tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀ tí wọ́n fúnra rẹ̀ mọ̀, ó máa lówó ńlẹ̀ gan-an mà ní. Má má jẹ́ ká fi lé ìbàjẹ́, gbogbo nǹkan tó bá ti fẹ́ òun ni kò jẹ́ ká ṣe. Filẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wù ú nìyẹn.
No, sọ àlà ohun tó yìí sọ náà sì dáa, but mọ̀ ọ̀tọ̀ ní picture tèmi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe. But ibo ló fẹ́ fi, ibo ní ká fẹ́ nu gate ibi àbí ibo ló sọ yẹn? Side ní ká máa block bí ìpa. Ok. Mo tí mò ń try láti ní pé.
Baby, I miss you more, girl.
I miss you.
Ló bó ṣe ń glow.
Àti dé.
Kí ló dé?
Àbùsí nìyẹn náà.
Kí ló lò?
Look at you.
Look at you, darling. Look at you.
I copied that from you.
Oh, I hear you shout juku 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 juku. Ọmọge, so good to see you.
Oh, got you. I'm feeling so awesome to see you, but àti fẹ́ máa ṣe ra wa.
Ṣẹ̀ra omi tí báwo?
Ẹ yẹ sọ fún ẹ kókò mi.
Kò yé mi.
Project yẹn big. Site wa tọkọ ẹ, ó massive. Orí mi wú.
Sákè mi.
Your site ni. Ṣé torí ò sọ fún mi? Kò yẹ kó rí bẹ́ẹ̀, but mo bá yín yọkọ̀. Any taste?
Ọdún ayọ̀. Ìwọ àti Kàrámọ̀ ìṣá. Site bíi ti báwo? Ah, wo there's no site o. Ah.
Kí ló mú pé kò sí site?
Ah, kò sí site àkọlé now. What are you talking about?
Mi ò bínú pé ò sọ fún mi. O lè ní purpose tó fi sọ fún mi. But o mọ̀ pé máa yọ̀ fún anytime. Cause ṣíṣe rí ọkọ ẹ ní site yẹn, I wanted to be sure.
Huh?
O pè kan náà àwọn fún man yẹn because ó close sí mi. Project yìí ta ló ní? Ah, ó ní ṣé mo rí, and he described you as well. He mentioned his name.
Ah.
So mo mọ̀ pé project yìí ni mo ìgbà tí n bá dé bí o, èmi máa sọ fún nǹkan tó rò pé ó sọ fún mi. Mo ti rí o, inú mi dẹ̀ dùn sí. Mo fi tiẹ̀ tọrọ.
Bí ẹ ti rí double because ó yẹ kó mọ ọkọ mi now. He's tall, he's handsome. Bí òun kọ́ lórí. Ah, báyìí wọ́n máa kọ́ kìíní tèmi ò ní mọ̀ àwọn tí mi tẹ̀ ní fún ẹ gbọ́. Jọ, tó báwo ni, have you been?
Ebi pa mi.
Ebi ń pa ẹ́, kí ló fẹ́ jẹ?
But kí tó jẹun, I know some liquor to stay.
I trust you. Ṣé brand ẹ̀ náà ni?
Pretty girl. Ó pọ̀. I'm coming, baby.
Hi.
Mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Jọ̀ọ́, ṣé ó ní ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ ẹ́ ni? As in, bóyá mo ṣẹ̀ ẹ́ tí mi ò dẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ ẹ́ tó ò dẹ̀ sọ fún mi, tó fi ń ṣe nǹkan tó ń ṣe yìí fún mi.
Kí ni mo ṣe fún ẹ, baby? Orí péjì ẹni mo wà ní Instagram ẹ tí mo yẹn ń wò tí mo admire ìyàwó mi. What are you talking about? Ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ ṣẹ̀ mí? Kí ló ń try láti sọ? Àbí ọkọ ẹ?
Mi sọ lórí Instagram girl not. As in, mo wà confused here. Láti ọdún tèmi àti ẹ ti ń bà bọ̀, ṣó rí mi gẹ́gẹ́ bí ìyàwó tí ò fẹ́ rí fún ẹ ni? Tó dẹ̀ mọ̀ wípé àti ṣoríire ẹ dire tí mò ń sá lójoojúmọ́. Mò ń gbàdúrà fún ẹ láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. So why, as in, why tó ṣe máa lọ máa ṣoríire lẹ́yìn mi tó sọ fún mi? Àti báwo ló ṣe máa lọ máa kọ́lé tó jẹ́ kí n mọ̀? Ó ralẹ̀, ó tún lè foundation, ó dẹ̀ fún mi gbọ́.
Take it easy.
Tó jẹ́ pé ìta ni wọ́n wá ń sọ fún mi pé ọkọ yín kọ́lé. I need answers.
Yeah, baby, take it easy. Kò ń ṣe nǹkan tó lè máa pa láriwo tó tó level yẹn. So ti yẹ ń sìn. Ó mọ bí mo ṣe appreciate ẹ tó. Kò yẹ gbogbo ariwo tó dẹ̀ ń pa lé mi lórí yẹn ń sìn. Ó mọ̀ pé inú mi tún dùn mọ́ mi wípé o gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ lè.
Mi wá ṣe lóòótọ́ ló ń kọ́lé tó sọ fún mi.
They are right.
They are right?
Very.
When you are right, oh, they sọ fún mi. You didn't tell me.
Farabalẹ̀, kí ló fà ló máa sọ? Bíbí kí ló fà ló máa sọ? Nígbà tí làwọn tó ń rojọ́ káàkiri, àwọn tá ò fi iṣẹ́ rán náà ń rojọ́ òṣì káàkiri. I am doing all this to surprise you. Surprise ni mo fẹ́ kó jẹ́. Nígbà tó ń fi iṣẹ́ rán yàn tó ń bẹ̀rẹ̀ sí ní rojọ́ káàkiri. Mi ò ṣerú nǹkan báyìí rí náà. Ọjọ́ kan nìyàn dẹ̀ ń bẹ̀rẹ̀. Àwọn tí bá dẹ̀ máa surprise ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó big ní màá fi.
So lóòótọ́ ló ń kọ́lé. Olúwo ṣe mí lọ́dọ̀.
Wọ́n ti
Olúwo ṣe o.
ṣe sẹ́ inú mi ò dùn mọ́, wọ́n ti bà gbogbo kílẹ̀ jẹ́.
Nínú wọn ò bá jẹ́ sí o.
Wọ́n ti bà
I'm so happy.
wọ́n ti bà á jẹ́ jà.
Olúwo ṣe o, Olúwo ṣe o, Olúwa ṣe tó dojú àdúrà tì mí o. Lágbára Ọlọ́run èso Ọlọ́run tó bá ìbẹ̀rẹ̀ àbá ìparí ẹ̀. Láyọ̀ àtàláfíà, àmọ̀jọ kó nínú ilé yẹn ní láyọ̀ àtàláfíà. Ọlọ́run á ní ṣe láṣẹ mọ́.
Àmì mo ṣe láti gbọ́ yẹn.
Èmi ẹ̀ tó kọ́lé náà ló máa gbé ń bẹ́ẹ̀.
Jọ, mo fẹ́ dárúkọ èèyàn mẹ́ta.
Okay.
Mo dẹ̀ mọ̀ pé máa guess right ni. Ó mọ̀ mí dáadáa, máa guess right. Kò sọ pé yes ẹni báyìí. Ní sùúrù.
No, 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 no.
Sister fún mi. Sister fún mi lẹ́ẹ̀kan.
Mi wà jọ, don't go there.
Pastor, pastor.
The koko is that.
Ẹ má wọ, ẹ wo bí bàbá làwọn boys wà, wọ́n pé 20. Bàbá, ẹrùn ògún ni gbogbo wọn. Ṣẹ́rí ohun tí mo fẹ́ sọ fún yín ni iṣẹ́ tí ń lọ lọ́wọ́ lórí the other side yẹn. Bàbá, ẹ̀yẹn má fọ̀, ẹ má fọ̀. Ajé, ẹ má fọ̀. Àwọn boys wà stand by. All right, all right, bàbá. Yeah. Ẹ̀yin boys. Mo rò pé everybody ti prepare.
Kakaraka pẹ̀lú yín.
Ẹ sure?
Ah.
Kò ní save.
Tí wọn náà bá padà débẹ̀, ó máa really appreciate ẹ̀ gan seriously. Yes. Ibẹ̀ náà la wà, gbogbo nǹkan tí mo ní kó adjust pátápátá gbogbo ẹ̀ ló ti ṣe sẹ́ẹ̀. Ọ̀rẹ́ ìgbà ti pẹ́ inú iṣẹ́ yìí gan gan. Ilé tèmi fúnra mi mọ̀ tó jẹ́ pé ó kọ́ fúnra rẹ̀, tó jẹ́ pé ó ló kọ́ láti ilẹ̀ dé òkè rẹ̀ àti tó tẹ̀. Ó ṣì ń dá òtún wa. Ilé lọ́ọ̀yà, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́, ó ló kọ́ ẹ nínú estate yẹn gangan. Ẹ yes now, ó mọ̀ ṣẹlẹ̀. Ilẹ̀ tí ń ṣú báyìí, àdẹ̀sá fẹ́ sáré wo àwọn nǹkan kan náà.
Màá pè é ibi tó bá wà, màá lè wá bá ẹ ń bẹ̀. Tó bá dẹ̀ jọ́la náà ní àríyá. Ok.
Ọmọ face, iṣẹ́ tí mo fẹ́ gbé fún yín, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe dáadáa. Ṣé rí gbogbo information tó bá lè get inú ilé yẹn, mo mì nípa ọ̀rọ̀ ẹnu tó máa sọ jáde lẹ́nu, mo fẹ́ kẹ́ ẹ bá mi get ẹ̀. Even tí ọmọ ọ̀dọ̀ bá wà nílé yẹn, ẹ rí dájú pé ẹ gbọ́rọ̀ ẹnu ọmọ ọ̀dọ̀ yẹn náà. Mi ì fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tó jẹ́ wípé wọ́n máa fi fura wípé ẹ wá ṣe nǹkan kan nínú ilé yẹn ni o. Ẹ jọ̀ọ́ o, torí pé nǹkan tí mo ní ìdínú ilé yẹn ó wà very very important sí ayé mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, bá mi ṣiṣẹ́ ibi iṣẹ́, ẹ ṣe bí pé iṣẹ́ yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó dàbí pé tó bá fẹ́ yé mi dáadáa, bíi pé kí n lọ síbẹ̀ bí ẹ tó wá bá wọn kẹ́dùn àbí?
Ah, ẹ get. Ṣẹ́yìn náà mọ̀ pé ọkọ ẹ ṣẹ̀ṣẹ̀ kú ni? Ẹ̀yin ẹ kàn wọlé sínú ilé yẹn bíi pé ẹ kàn wá bá wọn dárò tọkọ wọn tó kú. Ẹ máa ra máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò díẹ̀ díẹ̀. Wọ́n kàn máa jábọ́ sí yín lọ́wọ́ ni. Tó bá dẹ̀ ti jábọ́ sí yín lọ́wọ́ tán, ó ti tán. Ẹ̀yin ẹ kàn padà wá bẹ̀ mí. Ẹ sọ gbọ́ ọ̀rọ̀ yẹn fẹ́mi ló bá tán. Nǹkan tí mo ní ìdí nìyẹn.
Sí wàhálà. Àdó mo mọ ìyàwó wọn dáadáa náà, àjọ máa ń rà, ṣùgbọ́n ó kéré máa yanjú ẹ̀. Lọ́nà méjì náà ó yẹ kó ti mọ̀.
Mo ti trust yín, mo trust yín. Ṣé rí tẹ́ bá ṣe tán, mo promise yín wípé ẹ màá tún ṣe ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá tún ṣe ju bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ pé mi ò like kí n máa fọwọ́ nǹkan náà.
Ó ti ṣe é ṣe. Ó ti ṣe é ṣe.
Ok, ẹ ṣe, màá tún máa rí yín.
All right.
Kẹ́ take care.
Okay.
All right.
Ẹ̀yìn ìkúlẹ̀ lọ́ta wà ó, nínú ilé làṣẹ ní ń gbé. Àyàtọ̀ fẹ́ sílé tó bímọ fún ni àṣòtún lè ṣekú pa ni.
But sir, ṣé àwọn ọ̀daràn tó yìnbọn yìí, wọ́n rú wọn mú ni?
Ọlọ́run ló sọ ó lóye ọmọ ẹ̀. Ikú ń jọ́gẹ̀dẹ̀, ikú rẹ̀ kí mọ́lẹ̀, ikú ò mọ̀ pé ó
Àwọn tá à ń sọ yìí tó bá ti ṣiṣẹ́ burúkú wọn yìí, wọ́n ní dúró. Báwo ló ti fẹ́ rí wọn?
ọ̀rọ̀ ìfẹ́ ti wá di.
Wọ́n ti sá lọ.
Ìwọ lọ. Irú kí ló dé? Ó máa ṣe ó. Mo ìwà. Mo ìwà ralẹ̀. Ó ṣe foundation ilé. Ó gbé délé tẹ̀. Ó kàn dẹ́kì ni ó parí ilé. Bẹ́ẹ̀ni kò sùn ilé yẹn for one second. Ha! Òkú ẹ̀ ló wá sí sínú ilé. Ọlọ́run o. Ọlọ́run o. Ah, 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 ah. Kọ́sọ́ pé àbọ̀ bó ṣe bá rí lílé. Kò bá má kọ́lé. Kò bá má kọ́lé. Ẹjọ́ kò lè gbáyé. Ah! Lọ irú kiri lèyí. Ah, Ọlọ́run lè jẹ́ káyé já mi sí o.
It's okay. Ká máa dúpẹ́ fọ́lọ́run ni o.
No,
Ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lọ́pẹ́ ni o. Ìdẹ̀mọ̀ kọ́ lọ́wọ́ àgbẹ̀ olùrànlọ́wọ́ dìde.
Ọlọ́run kì í fìyàn tẹ́ sílẹ̀. Ọlọ́run mọ nǹkan tó ń ṣe.
Ọlọ́run, kí ló dé? Kí lè ṣe mí tó fi já mi sí òun báyìí?
No, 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 you're not alone.
Kí lè tó fi náà ọkọ̀ jó mi? Ọdún ṣé ó Bí báyìí.
Ó kì í ṣopó.
Mo kó mo dáràn. Ayé mi o. Ayé mi mo dáràn.
Ọlọ́run lọ́kọ ẹ, ó kì í ṣopó.
Ààbò ìwà Jésù báyìí.
Mo mọ nǹkan tèmi ti ẹ̀ ń rò ni. Mo rò pé since tó jẹ́ bẹ́ẹ̀ lọ sísìn, bóyá kó kúkú move síbẹ̀.
Kẹ́mi àti òkú ẹ̀. Kí n máa sùn, kí n máa jí láàárọ̀, kí n máa rúkọ ọkọ mi.
Rárá, nǹkan tí mo mí nǹkan yẹn.
Ayé ẹ̀ ló yẹ kí n máa rí inú ilé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Báyé bá ṣe dágbé ni ǹbá máa dálé ayé gbé. Ǹbá lè rọ́jọ́ iwájú, ǹbá ronú kí tó yá lábàárín mi. Ìfẹ́ di tútù o, ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó dìbẹ̀rù. Èdùà dákun dábọ̀, má má jẹ́ ń fọ̀tá ṣàyà o. Ìyàwó lè ò ṣe finú tán ìbẹ̀rù lóbìnrin. Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀ o, obìnrin ìkà o. Ẹ̀yìnkùlé lọ́ta wà, nínú ilé làṣẹ ni ń gbé. Aya ta fẹ́ sílẹ̀ kódà kó bímọ fún ni kò ní kó má fìkà ṣe ni. Ó bàbá lúgọ sókè, òun ò ṣe ọmọ ènìyàn. Ikún jọ̀gẹ̀dẹ̀, ikún rẹ̀ dín mọ́lẹ̀, ikún ọmọ pé ohun tó dùn ló ń pa ni.
Kẹ́mi.
Ẹwà aya tó ń dalẹ̀ ọkọ láì ronú àtúbọ̀tán.
Kẹ́mi. Ìyá Múyìwá.
Èdùà dákun dábọ̀, má má jẹ́ fọ̀tá ṣàyà o. Ìyàwó lè ò ṣe finú tán ìbẹ̀rù lóbìnrin.
Kẹ́mi.
Ẹ wá wáyé obìnrin ọ̀dàlẹ̀, obìnrin ìkà o. Bínú bá ṣe é ṣí ni, àbáṣínú òbí igba. Àbámẹ́ni tó fẹ́ ní dọ́kàn, kámẹ́ni àwọn bá jayé pẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀ ara wọn. Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà Ọlọ́run kò gbà ní.
Ìyá Múyìwá.
Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀ ara wọn.
Ìyá Múyìwá.
Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà Ọlọ́run kò
Jọ, kí ló ń ṣẹlẹ̀? Mo dìde lórí bẹ́ẹ̀dì ń sinmi rẹ ẹlẹ́gbẹ̀ẹ́ mi.
ètò
Ìwọ ló wá ń ṣe nínú sitting room bíi báyìí?
fọ̀tá ṣàyà o.
Kò sí nǹkan kan, mo wà okay.
Ah, no, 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 no. Ìyá Múyìwá, nǹkan kan wà. Àmọ́ mọ̀ ẹ́ náà, ajá tó ń rí ni tó ń yọ̀, tó bá rí ni tó bẹ̀rẹ̀ sí gbó, dájúdájú nǹkan kan ti ń ṣẹlẹ̀ ni. N tó bá ń ṣẹlẹ̀ ni kò sọ, èmi lọ́kọ ẹ, o ò gbọ́dọ̀ láṣìírí kan láti fi pamọ́ láyé tó ò ní jẹ́ kémi kìíní mọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan mo fẹ́ mọ̀.
Kò sí nǹkan kan sẹ́ẹ̀. I'm fine.
Kò sí nǹkan kan, òun fine. Ok, kò sí wàhálà. Tó bá rí bẹ́ẹ̀, mo ní ìdí ẹ.
Kò ní ìdí.
Yà.
Mi ò understand fún kí nìyẹn.
Ah, ṣì máa bí mi lè ní. Mo ní ìdí ẹ lórí bẹ́ẹ̀dì. Mo ní fún kí fún kí ni.
Wàá ṣòkè ronú ni. Ṣé o nínú tó kí tó máa ń rò ní mi understand? Tí gbogbo táyé ti tẹ ojú pé orí bed, orí bed lọ. Ẹ́ kí ló tó láti bá mi sọ mi understand? Orí bed oṣù olóró tí nídìí mi sọ fún mi.
Jọ jọ jọ, ṣé mi ò láǹfààní láti sọ pé mo ní ìdí ẹ lórí bẹ́ẹ̀dì nígbàkigbà tó bá tí wọn mi? Dáhùn.
Ṣé wo láǹfààní? Mo ṣẹ̀ mọ̀ pé o sick ni. Mo ṣẹ̀ mọ̀ wípé agbá ẹ̀ ò kọ́gán ni. Torí pé ìsìn èmi máa ro nǹkan mi, ìwọ máa sọ̀rọ̀ dáadáa lẹ́nu. Gbogbo orí bẹ́ẹ̀ni tó ṣe parí ọ̀rọ̀ kò ju ẹ̀ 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 lọ láàrin 2 minutes ó ti dà á lẹ́ òtítọ́. Ó ti tọ́.
Mo fara mọ́.
Orí bẹ́ẹ̀ni rẹ̀ tó ní kọ́ máa tẹ̀lé lọ. Ṣé èyí lè fẹ́ jókòó sí? Bójú tó lọ nǹkan tó ṣe má fi tẹ̀kùn rárá. Nǹkan ṣe má bá fi tẹ̀kùn ẹ̀ kí kọ́ra mọ́ ẹ rárá.
N tó ń ṣe ẹ̀yẹn gangan ni mo fẹ́ mọ̀. Má tí ì fi kanra mọ́ mi, n tó ń ṣe ẹ̀yẹn gangan ni kò ṣàlàyé fún mi. N tó ń ṣe ẹ̀yẹn gangan ni kò ṣàlàyé fún mi. Tó bá lè ti ṣàlàyé, mo ní ìdí ẹ lórí bẹ́ẹ̀dì.
Mo ṣẹ̀ mọ̀ pé o sick ni. Mo ṣẹ̀ mọ̀ pé o gbádùn ni. Wo ọmọkùnrin, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. Báyìí kì í fi kọ́ra kan tó ń ṣe mímọ́ ẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, wo nǹkan tí màá ṣe. You don't like yourself. Excuse me.
Bínú bá ṣe é ṣí ni, àbáṣínú òbí àbámẹ́ni tó fẹ́ ní dọ́kàn, kámẹ́ni bá jayé pẹ́.
Ah! Èṣù ti gbébọn nínú ilé mi. Èṣù ti gbébọn. Wàhálà ti wà. Agbára àdúrà ló dẹ̀ lè ká.
Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀
Ah! Èṣù ti ń gbénú ìyàwó mi. Nìṣó lórí bẹ́ẹ̀, oní kò má fi kanra tó ń ṣe mọ́ mi.
lé ò jẹ́ ní àgbà Ọlọ́run gbà ní.
Ah! Wàhálà ti wà nílé. Wàhálà ti wà nílé.
Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀ ara wọn.
Ọmọ face. A ní kí náà sọ ń bẹ́ẹ̀.
Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà Ọlọ́run kò gbà ní.
Mo ti lọ síbẹ̀. Ṣùgbọ́n àwọn kankan tí mò ń gbọ́ ń bẹ̀ ni pé ó dàbí pé time tí wọ́n fẹ́ fún máa yẹn ní promotion ní incident yẹn ṣẹlẹ̀ sí yẹn.
Ìyẹn kọ́ ni mò ń sọ. Ìyẹn kọ́ ni mo ní kẹ́ lọ bá mi gbọ́ ń bẹ̀. Àní kí ni nǹkan tó tún sọ lẹ́yìn ìyẹn? Kí ni wọ́n sọnù lẹ́yìn gangan ni mo fẹ́ gbọ́.
Take it easy. Mo tún súnmọ́ ọmọ ọ̀dọ̀ yẹn náà.
Ok, kí ni ìyẹn wá sọ?
Mo fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣùgbọ́n jẹ́ kó yé mi pé kò tí pẹ́ tóun bá wọn ṣiṣẹ́. Òun dẹ̀ ń ṣe family wọn. But yes.
Ṣé nǹkan tó sọ náà nìyẹn?
But nǹkan kan tún wá wà.
Kí tún ni? Ah,
Mo gbọ́ ọ̀rọ̀ ilé.
Ilé?
Yes. Ó dàbí pé woman yẹn ti fẹ́ park lọ sí ilé tí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kọ́.
Àbí woman yẹn ya wèrè ni? Àbọ̀lé burúkú ni woman yẹn ni. Ó fẹ́ park lọ sílé tí wọ́n kọ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú jà, sorry, sorry. Ah, ẹ̀mí pé wọ́n sọ ń bẹ̀ pé wọ́n fẹ́ move lọ sílé tí máa yẹn ṣe kọ́ kó tó di pé ó kú.
Yes now, ìyàwó ẹ̀ fẹ́ move lọ síbẹ̀. Very soon go máa move lọ bẹ̀.
Mo dáhùn. Ṣé wọ́n sọ bí abi month, bí a wọ́n kàn sọ bí oṣù kan àbí ọ̀sẹ̀ 2 ló máa fi move lọ síbẹ̀? Ṣé wọ́n sọ yẹn fún yín rárá ni?
No now, mo pé tí nǹkan bá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó yìí wà fresh, wọn ò tí ì lè sọ, but mo kò ní fẹ́ move. But ṣé kò sí problem? Kí ló dé báyìí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Hey! Mo dáràn, mo dáràn, mo dáràn.
Ó dé ní kò sí nǹkan kan.
Kò tí sí problem báyìí. For now, kò tí sí problem. Ẹ má worry, ẹ má worry. Ó ti yé mi. Ọdún ọ̀hún ti yé mi bàjẹ́. Àmọ́ màá jẹ́ kó yé woman yẹn pé ìkòkò ò ní gba omi kó gba ẹ̀yìn kó tún wá gba ṣọṣọ orí ẹ̀. Mi ò ní gbà. Màá dín pẹ̀lú ẹ̀. Ilé tó fẹ́ move lọ ẹ kò ní move lọ lójú ẹ̀mí mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Màmá rí later ṣùgbọ́n excuse me.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ di tútù o, ọ̀rọ̀ obìnrin ṣe bẹ́ẹ̀ ó dìbẹ̀rù. Èdùà dákun dábọ̀, má má jẹ́ ń fọ̀tá ṣàyà o. Ìyàwó ọ̀lẹ ò ṣe finú tán, ìbẹ̀rù lóbìnrin.
Ẹ́ẹ́ ṣó tán sí tèmi kọ́ ló wá gbẹ̀yìn gbẹ̀yìn ṣe ni.
Ẹ wá wáyé obìnrin ìkà o.
Ṣebí nǹkan tí mo sọ fún ẹ náà nìyẹn, kí black and gold ni the best colours láti choose. Okay, màá sọ fáwọn tó kù. Yeah, but Kẹ́mi wà níbí, hold on kó bá sọ̀rọ̀. Kẹ́mi, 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 kí ló ṣe? Gbà, Fisáyọ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Hello? Eh, babe. Ó need láti sáré lọ ease ara ẹ ni. Ẹ̀ bóyá kó pè padà fúnra rẹ̀ later. Ẹ̀ kó má máa waste call card ẹ̀. Yeah, babe. Yeah, later. Bye.
Fọlákẹ́.
Kẹ́mi.
Fọlákẹ́.
Kí ló ṣe ẹ́?
Mẹ́wàá ṣe mí. Fọlákẹ́, bí mo ṣe jókòó yìí, Ọlọ́run nìkan ni mo jókòó.
Mo sọ bẹ́ẹ̀ náà. The last time tí mo wá sọ́dọ̀ ẹ̀ náà, mo ṣe jókòó tó wà absent minded náà nìyẹn. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan tó lè sọ síta?
Ó ṣe ọ̀rẹ́ mi, máa sọ. Ṣòro bó ṣe ṣẹlẹ̀ gangan lélẹ̀.
Sọ pé kan yìí, nǹkan kan yìí ń surprise mi ṣá.
Kí ni?
Ṣó tí mo kémi àtẹ́yìn máa padà pàdé? Òun ló ṣe kọ́ Kẹ́mi mú ìwá sí document.
Múyìwá, mi ò tiẹ̀ rò pé èmi àtẹlé ẹ̀ bá pàdé mọ́ láéláé.
Okay.
Àmọ́ ìgbà tí mo bí ọmọkùnrin, mo ṣáà lo gbogbo ọgbọ́n, mo try láti lo etí obìnrin láti convince ọkọ mi ká lè sọ ọmọ yẹn ní Múyìwá. Kò sí nǹkan méjì o láti ó ṣe láti lè máa rántí ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ̀ ni.
Torí kí ni?
That's the reason why.
Kẹ́misọ́lá mi. Bọ̀ nísò, kíní kan ni ò yé mi. Báwo lọ́lọ́run ṣe máa ń tó gbogbo ètò ẹ̀ báyìí?
Kí ni?
Ìgbà tí èmi àti ìyàwó mi náà bí ọmọbìnrin, ọmọ kémi ò tiẹ̀ ní láti take permission lọ́wọ́ tiẹ̀.
Of course.
Kẹ́misọ́lá lèmi sọ ọmọ tèmi.
Wow.
Kò lè sí nǹkan méjì tí mo ṣe sọ ní Kẹ́misọ́lá torí tiẹ̀ gangan ni. Torí mi náà mẹ́sẹ̀ tó seriously. Ọlọ́run. So nítorí tèmi ló ṣe sọ ọmọ ẹni Múyìwá.
Yes, no.
Èmi dẹ̀ sọ tèmi ní Kẹ́mi.
Yes. Ah.
Bàbá o.
Now, baby, jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ ẹ́.
Mo fẹ́ kó bá mi monitor ilé gẹ́gẹ́ bí property ẹ̀ ni o.
Okay.
Please.
Ìyẹn ò ń ṣe problem. Kó má tiẹ̀ sí mú ìwà gan níbẹ̀. Ah, ṣé bí nǹkan tiẹ̀, nǹkan tó bá ti jẹ́ nǹkan tiẹ̀ tèmi náà ni gẹ́gẹ́ bí nǹkan tó sọ.
Course, of course.
So definitely máa ṣe.
O ṣe kan.
Á yà ẹ́ lẹ́nu tá a bá parí ẹ̀ tán.
I trust you.
One more thing, I need to appreciate you so much for this. ₦500,000. This is much. This is huge.
Oh, Muyiwa, it's okay. This is not too much now. Wo, torí mi fẹ́ fowó bá ẹ jẹ́ ni o. Mo ṣe kọ́ fún ẹ lélẹ̀. Tó bá yá, wàá ṣì padà rí owó gidi gbà lọ́wọ́ mi. Because o mọ òfẹ́ tí mo ní sẹ́ Múyìwá, you know I love you so much.
Wá, gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa lé mi lè. Wàá kọ́ wa béèrè pé bàbá wa dà ọ́ rí bàbá wa bọ́ ni.
Ilé tí mo gbà wọn ní mi ò nílé ẹ lé tẹ́lẹ̀. Wo, èmi àkànṣe ń manage ara mi pẹ̀lú bàbá yẹn ni mò ń dọ́gbọ́n bí mo ṣe máa dọ́gbọ́n fi sílẹ̀ tó bá ti yá. Tó bá ti yá sí, mo máa padà wá gbà nǹkan mi padà. Èmi ni mo ní ẹ̀ náà.
Àwọn ọmọ tó ṣẹlẹ̀ níbi tí ọ̀rọ̀ dé dé kò yẹ máa da ọwọ́ bàbá nù sẹ́gbẹ̀ẹ́ kankan.
Kí ni?
Jẹ́ kí àrọ̀rà máa manage ẹ̀ bá ṣọ́ra manage ẹ̀. Àmọ́ mọ́sọ̀ mo ti fẹ́ máa lọ.
Lọ síbo? Ah, no, you going nowhere. Ṣé o mọ owó tí mo sọ sí báyìí ni? 2 weeks mo sọ sí báyìí. What is it? Mú wa wo ti bẹ̀rẹ̀ now.
Kẹ́mi ẹ serious. 2 weeks it was that.
Hey now, 2 weeks mo fẹ́ lò ń bí báyìí now.
No, no, kò lè work.
Oh my God. Ah, mi mọ nǹkan tí fẹ́ ṣe. Mi lè sọ jáde fẹ́ anybody, ìwọ nìkan ni mo lè sọ fún. Wà lórí nǹkan tí mo bò mọ́ra. Ṣé màá wá accept kó dádúró léyìí? Kó dẹ̀ bọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ kó lọ. Kó lọ. Ah, mo ti kọjá yìí mi. Bó ṣe sọ, mo ti kọjá yìí mi o.
Máa dúró kan báyìí ló bò mọ́ra. Eh, this is too much. Eh, but ìwọ náà ò bá tiẹ̀ kàn tiẹ̀ lọ́lé ẹ̀ kó lọ explain fún ìyàwó ẹ̀ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, kó dẹ̀ gba property ẹ̀ padà.
Ìyàwó ẹ̀. Mo ti lọ bá ìyàwó ẹ̀.
Rẹ̀ ní ìmọ̀lẹ̀ wọ́n mọ̀ pé ohun tó dùn ló ń pa ní. Ẹwà ìyá tó dalẹ̀ ọkọ láì ronú àtúbọ̀tán.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má bínú.
Ètò àdàkúndàbọ̀ má má jẹ́ fọ́tà ṣàyà o.
Mi ò rojú yín rí. Ó possible. But láti àdúgbò yìí náà ni.
Oh, okay.
Bẹ́ẹ̀ni, yes ma.
Yeah. Ẹ káàbọ̀ sílé. Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ dẹ̀ kú àtẹ̀mọ́ra.
Ẹ ṣé, ẹ ṣé.
Lágbára Ọlọ́run, ẹ ní ríru eléyìí mọ́.
Àmín, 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 àmín.
Ọjọ́ á dẹ̀ jìnnà síra.
Àmín o, àmín, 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 àmín.
Ẹ pẹ̀lẹ́ gan.
Àní fi rẹ̀ sọ fúnra wa lágbára Ọlọ́run.
Àmín, àmín Ọlọ́run. Actually, mo ti lọ wò yín ní ilé ọ̀dọ̀ yín tẹ́lẹ̀. Wọ́n wá sọ fún mi pé ẹ ti move wá sí báyìí.
Bẹ́ẹ̀ni, new house, yes.
Ìtorí ẹ̀ mo ṣe ní kí n wá wò yín.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́, madam. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma, yes ma. Ẹ jọ̀ọ́ ma.
Yes, please.
Mi mọ̀ bóyá ọkọ yín ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún yín nípa ilé yìí kó tó di pé wọ́n jáde láyé.
Ilé?
Bẹ́ẹ̀ ni.
No, kò sọ nǹkan fún mi pa ẹ̀.
Ok, ẹ jẹ́ kí èmi
Kò dẹ̀ sọ pé òun fi yáwó rárá.
ẹ wọ́n tẹ̀ fi yáwó, bọ̀ ẹ jẹ́ kí èmi ṣàlàyé fún yín dáadáa. Ṣé rí ilé tá wà nú ẹ̀? Èmi ni mo ní. Yes. Nígbà tí mo bẹ̀rẹ̀ foundation ilé yìí, ṣé ti yé yín? In fact, mo ti ń gbé lọ sókè díẹ̀díẹ̀ ni ẹnìkan introduce ọkọ yín sí mi pé ó lè bá mi supervise ẹ̀. Mo wá gbé lé wọn lọ́wọ́ pé kán ṣe dáadáa fún mi. Ṣe understand pé tó bá parí ẹ̀, mo promise wọn pé màá compensate wọn. Táàmù wípé ikú tiẹ̀ máa tètè mú wọn lọ. Ṣé ó yé yín sìn? So ìgbà tí mo wá gbọ́ pé wọ́n kú, òun ni mo ṣe ní pé kí n wá sílé yín bẹ́ẹ̀ kẹ́ ẹ lè hand over gbogbo ìwé ilé, everything lé mi lọ́wọ́ kó tó di pọ́ sọ fún mi pé ẹ ti move wá sí ilé yẹn gangan.
Ah, madam.
Ìyẹn ni ò wá yé mi. Mo ṣe ní pé.
Are you a script writer?
Rárá mà o.
Ẹ kọ script ilẹ̀ gan-an.
Rárá mà o.
For your information, ṣé rí ọkọ mi tẹ dárúkọ yìí? Kì í ṣe supervisor, as in kò ń ṣiṣẹ́ lórí site. Àní later ẹ̀dẹ̀ mẹ́nu báyìí, as in this house, tèmi àti níjọ dúró lé lórí ẹ̀. Ọkọ mi, òun ló kọ́. Mo mọ̀ ká tó ra ilẹ̀, mo mọ̀ ká tó bẹ̀rẹ̀ foundation, mo mọ̀ ká tó kọ́ tán.
Ẹ ẹ lè mọ̀, madam, ẹ lè mọ̀, kò possible.
Mi ò ṣe ẹ
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa understand ma. Kí n tó meet ọkọ yín ni mo ti ra ilẹ̀ yìí mà. Mo ti ń gbé lọ kí n tó meet wọn rárá.
No, ẹ̀yin gangan lè understand.
Ẹ jọ, ẹ wò ó dáa, ó dáa.
Wait, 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 ẹ má fi nu mi mo máa fẹ́ jàre.
Mo ní proof. Mo ní proof o.
Irú story wo lẹ irú story wo lẹ sọ yìí?
Ẹ máa gbọ́. Ṣé ẹni tẹ́ bá wo orí ìwé yẹn dáadáa, ẹ rí wípé Kẹ́mi Múyìwá ló wà lórí ìwé yẹn. Orúkọ mi ni Múyìwá, orúkọ ọmọ mi ló ń jẹ́ Kẹ́mi.
No, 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 madam, please.
Ṣe rí pé ilé ayé yìí ó le gan.
Bẹ́ẹ̀ni.
So mi ò dẹ̀ kì í ṣe ọmọdé tẹ̀lé wá sọ oríṣiríṣi story fún.
Mi ò sọ story fún yín.
Ṣe rí, hold on, hold on please. Ṣe rí Múyìwá àti Kẹ́mi tẹ́ dárúkọ ẹ̀? Ọkọ mi tó jẹ́ olóògbé òun ló jẹ́ Múyìwá.
Ẹ mú nǹkan jẹ́wọ̀n ìwà.
Jẹ́ ọmọ tí mo bí òun ló jẹ́ Kẹ́mi. And ọkọ mi dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé orúkọ òun àti orúkọ ọmọ mi ló ń fi síwèé lé tí mo dẹ̀ ní lọ́wọ́. I have the proof too.
Ẹ wo ọkọ yín gbọ̀ngàn. Mo ti dára mo ti bá yín jẹ.
Madam, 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 ẹ jọ ẹ lọ fún ayé ló fọ́ bàtí mi láti lọ fọwọ́ lẹ̀ fún mi.
Ẹ wo, ẹ wo. Múyìwá, Múyìwá. Orúkọ ọmọ mi ló ń jẹ́ Kẹ́mi. Múyìwá.
Ẹ lè fọwọ́ lẹ̀ mi nonsense lè bá mi sọ.
Mi ò ṣe 419.
Ẹ wò, tẹ bá pẹ́ mi tẹ wà yìí, máa gbọ́ ọlọ́pàá sí i.
Ìyà jẹ mi, mo dáràn wọ́n lọ lọ.
Please get out of my house.
Madam, mo ṣẹ̀rí pé ẹ fẹ́ ní kí n tẹ̀lé yín sí pẹ̀lú yín ni.
I say get out of my house.
Ilé mi ni ilé iṣẹ́ bàbá mi mọ̀ mo máa dáràn kẹ̀.
Hey, hey, hey! 419. Ole, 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 ole!
Ẹ gbà mí.
Get out! Ah, you go lè lórí o.
Madam.
And you know what that means. Get out of my house!
Hey, okay, I'm still coming back.
Get out of my house!
I'm still coming back.
Nonsense.
This is my house.
Ohun ojú wa lójú rí o.
Nonsense òṣìwò lélẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n agbárí olórí burúkú lè wá lófin kéèké ilé òun ilé.
Ìgbẹ̀yìn ló lókun àdá ìgbẹ̀yìn.
Ó lẹ́tí gọ́ọ̀mù ojú ni. Irú nonsense wò yọ kàtìkàtì. Ilé tọkọ mi kọ́.
Ah, ó ti sú mi. Ta ló fẹ́ gbà mí gbọ́? Kí ni mo fẹ́ sọ? Ta ló fẹ́ believe me? Ṣé màá fi àdúrú nǹkan yẹn sílẹ̀ kó máa mú lọ ni? Mi ò mà ní properties mi. Èmi mo máa jìyà fún nǹkan mi. Ah! Ọkọ mi ò mà lè gbọ́, mi lè sọ fọ́kọ mi. Àmọ́ báwo mo ṣe máa sọ fún? Báwo mo ṣe fẹ́ sọ fún pé mi ò fi orúkọ ẹ̀ síbi nǹkan tí mo rà? Ilé tí mò ń kọ́ lọ, tí mo fi rà, tí mo fi ń kọ́lé yẹn lọ. Ọkọ mi ò wá wí anything. Ṣé kò ṣe sọ? Kò ṣe sọ. Sórí ẹ̀kú ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó. The truth is that tí n bá sọ fún ẹ pé mo mọ nǹkan tí a lè ṣe ní báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, irọ́ ni mo pa fún ẹ. But mo mọ̀ pé Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe.
Ìwọ ló mọ nǹkan tó fẹ́ ṣe.
Èmi kò ṣe wo Kẹ́mi bó ṣe ń mí sókè mí sílẹ̀ yìí ò dáa o.
Kò sí wàhálà. Ah, ó sì ní kò lè yẹ òmọ tó fẹ́ ṣe sí i.
Mi ní pé a lè rí solution, ìwọ ni kò ṣe sùúrù Kẹ́mi. Bó ṣe ń ṣe yìí ò dáa. Bó ṣe ń ṣe ò tiẹ̀ lè coordinate rẹ̀.
Kò sẹ́ni tí màá sọ̀rọ̀ yìí fún, ìwọ nìkan mo lè sọ fún ọ̀rẹ́ mi.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ó jẹ́ ṣọ́ láti understand mi. Ah.
Nígbà tẹ́ kúrò ní bíbá yìí níjọ́ yẹn, as a legal practitioner, a bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa lórí case yẹn. A wá find out pé àwọn document tí ẹ fi ra ilẹ̀ tí à ń sọ̀rọ̀ nípa èyí, orúkọ olóògbé ló wà ńbẹ̀. Yes, tí mi ò bá ṣe mistake, Múyìwá Kẹ́mi. Orúkọ olóògbé ni Múyìwá Kẹ́mi, lórúkọ ọmọ títí ẹ̀ tó jẹ́ daughter ẹ̀.
Lọ́ọ̀yà, bóyá kò yé yín, jẹ́ kí n ṣàlàyé fún yín dáadáa. Ṣé ní orúkọ yẹn, èmi ni mo jẹ́ orúkọ yẹn o. Orúkọ mi ni Kẹ́mi. Ọmọ mi ni mo sọ ní Múyìwá. Èmi mo fi Kẹ́mi Múyìwá sí, kò ń ṣolóògbé.
Mi ò get yín dáadáa o.
Ah, bá mi ṣàlàyé fún orúkọ mi ni Kẹ́mi.
Orúkọ títí yín ni Kẹ́mi. Ọmọ yín ló ń jẹ́ Múyìwá.
Òun ló ń jẹ́ Múyìwá. Ìdí nìyẹn tó fi lo Kẹ́mi Múyìwá.
Ẹ kí ló wá dé tẹ̀yìn ò forúkọ ọkọ títí yín sí? At least ìyẹn á jẹ́ kó yàtọ̀ sí Múyìwá Kẹ́mi.
Lọ́ọ̀yà, kò rí bẹ́ẹ̀. Lóòótọ́ orúkọ ọkọ mi yẹ kí n lò. Àmọ́ mo nífẹ̀ẹ́ ọmọ mi yẹn dénúdénú. Tí rẹ̀ ni mo ṣe ní pé kí n forúkọ ọmọ mi sí pé kó jẹ́ Kẹ́mi Múyìwá. Bá mi ṣàlàyé fún lọ́ọ̀yà ọ̀rẹ́ mi.
Kẹ́mi, ní sùúrù, farabalẹ̀. Barrister, níbi tí abọ́rọ̀dé òkú òkè farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. At this junction, I need láti sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé rí Múyìwá tí ẹ rí lórí document yẹn, lóòótọ́ olóògbé ló ń jẹ́ Múyìwá, àmọ́ ọmọ ọ̀rẹ́ mi ló ń jẹ́ Múyìwá tẹ́ rí lórí document yẹn. Òun ló sọ ọmọ ẹ̀ ní orúkọ olóògbé. Ṣé wá rí Kẹ́mi tó wà ńbẹ̀? Olóògbé náà ló sọ ọmọ tiẹ̀ ní Kẹ́mi. Ṣé rí Kẹ́mi tẹ́ wá rí lórí document yẹn, tó orúkọ tiẹ̀ gangan ni. Ìfẹ́ tó wà láàrin wọn ló jẹ́ kó máa sọ àwọn ọmọ wọn lórúkọ ara wọn. There is nothing to it.
Oh, I see.
Ah,
So ìgbà yẹn náà fẹ́ ń jó gan gidi gan.
ah,
Ẹ ní láti sọ orúkọ ọmọ yín lórúkọ ara yín.
ah,
But kò sí báyìí fẹ́ explain eléyìí.
ah, Múyìwá ti kó bá mi.
Kò sí báyìí fẹ́ explain ẹ̀.
Ah, bí mo ní properties mi, kò sí mi mo nílé mi, èmi mo nílé mi. Ah, mo mà dáràn báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, barrister, kí lẹ lè bá wa rí ṣe sọ̀rọ̀ yìí? What do you think we can do? What's the way forward?
Madam, ṣe fẹ́ gbọ́? Ṣe rí nǹkan kan ṣoṣo tèmi rò pé ẹ lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀, because at the court of law, ọkọ̀ máa dẹjọ́ yẹn nù, kò sẹ́jọ́ ń bẹ̀ rárá.
Èèyàn la ṣe wá ní wá báyìí.
Yes, tí mo fi pé ẹ lè ṣe Ó ní pé kí madam fúnra wọn kàn gbéra wọn báyìí. Ìyàwó olóògbé tá à ń sọ̀rọ̀ nípa èyí kàn lọ bá a nítùbí nùbí. Ẹ sì máa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Ilẹ̀ mi nílẹ̀ yìí. Bóyá Ọlọ́run lè ṣe kí Ọlọ́run fi àánú wọn sí madam yẹn lójú. That's the only thing you can do, honestly.
Lọ́ọ̀yà, kí èmi lọ bá ìyàwó Múyìwá, kí lọ bẹ̀ lórí nǹkan mi.
Yes.
Kò lè possible, mi ò lè ṣe, ah, mi ò lè ṣe. Èmi mo ní nǹkan mi, èmi ló tọ́ sí i.
Ní sùúrù, ní sùúrù, Kẹ́mi, a ní kó
Àbí ṣé wọn.
Madam, you have to just swallow your pride.
farabalẹ̀.
That is tẹ́ bá fẹ́ ilé yín padà.
Ah.
No, yes.
Ẹdìyẹ tó ṣu tí ó tọ̀, àǹtí olójú ò gbébì kan.
Ṣé pé ká lọ bẹ̀ wọ́n?
Bùrọ̀dá onírìn lẹ́sẹ̀, ohun tó gbìn ló ká.
The only thing tẹ́ lè ṣe nìyẹn.
Ẹdìyẹ tó ṣu tí ó tọ̀, àǹtí olójú ò gbébì kan.
That's just the only thing. Tí n bá sọ nǹkan míì, bóyá mo ní ẹ bóyá máa fáìlì nǹkan kan, mo fẹ́ gbowó yín ni o.
Bùrọ̀dá onírìn ohun tó gbìn ló ká.
Èmi ẹ ṣe mọ̀, I have to tell you the truth.
Ìgbẹ̀yìn ló dolókun àdá o.
Ká kúrò bí. Ah.
Ọlọ́run á bá yín kó sí lọ́kàn, ṣẹ gbọ́.
Lọ́ọ̀yà.
Ire o.
Ọ̀rẹ́ mi, ṣé bí wàá ṣe máa wò mí ràn lélẹ̀? Ṣé o gbọ́ nǹkan tí lọ́ọ̀yà sọ ni? Ah, nǹkan mi, ilé tó yẹ pé èmi ni mo jìyà fún kí n tó pàdé Múyìwá padà ni mo ti ń kọ́ ilé ìbọ̀. Ó wá fẹ́ gbalé mi lọ́wọ́ mi for life. Ló yẹ jẹ́ kó yé wa pé kò lè ṣeé ṣe mọ́. Ah, lórí properties mi, ah, lẹ́dàá mi. Ah,
Kẹ́mi, it's okay. I know how you feel. Kò easy kéèyàn lose property ẹ̀ fún ẹni tó mọ̀ pé òun kọ́ ló ní. But bí lọ́ọ̀yà ṣe sọ, èmi á suggest kó jẹ́ ká wá woman yẹn lọ. Ká lọ bẹ̀ẹ́. Àbí ṣe bọ́n ní ká lọ bẹ̀ẹ́ ni?
tí ó bá gbà nǹkan,
Tí ò bá wá gbọ́, ìgbà yẹn la máa wá another step, alternative move la máa wá take.
kí la lè ṣe, ọ̀rẹ́ mi?
Ní tó bá ti bẹ́ẹ̀, tó bá ti lóun ò ní gbọ́, òun ò ní gbà, á dẹ̀ mú kúrò lọ́nà. Torí pé ó wà láyé òun ló ṣe ń rangun sọmọ property oní property. Tí ò bá sí láyé mọ́, ṣó fẹ́ gbógun lọ sọ́run ni? Property tí ò mọ bó ṣe jẹ́. Ṣọ́kọ ẹ̀ lówó lọ́wọ́ láti kọ́lé ni.
Ọ̀rẹ́ mi, nice idea. Ọ̀rọ̀ tó sọ́ọ̀sì ló jẹ́ kí n rántí o. Ìyẹn ò lè. Mo láwọn boys lọ́wọ́, kí ló ń kó wọn ṣe lọ́wọ́ mi? Àwọn ọmọ ẹni tó ní nà.
Èèyàn kan á lè máa dẹ̀ máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ yẹn.
Kíákíá ló máa ṣiṣẹ́ fún mi lọ́wọ́ kan báyìí ni. Nọ́mbà ò lọ.
Try lẹ́ẹ̀kan sí, ó lè jẹ́ network.
Network. Nọ́mbà ìwà off mi, kò ń ṣe network, kò lọ.
Ṣe sùúrù, má get ara ẹ̀ worked up. Nítorí
Problem ni, àbí ká sáré ṣe kó ta fẹ́ ṣe kíákíá.
mo sọ fún ẹ sìn pé mo léèyàn tó lè bá mi ṣe. Don't get yourself worried. Ọwọ́ kan ni màá pè wọ́n sìn. Ìwọ ṣàfẹ̀dọ̀ ẹ lórí òróǹro, màá fi tó ẹ létí bó bá ṣe ń lọ.
Ah, thank you. Ṣé mo dúpẹ́.
You know I'm here for you anytime. See.
Baby.
Èèyàn kan ò lè máa jogún ẹ láìkú ẹ.
Bẹ́ẹ̀ ni ọkàn mi ṣe balẹ̀.
Ta lòun?
Ọkàn mi ṣe balẹ̀ ni o.
Bínú bá ṣe é ṣí ni, àbáṣínú òbí igbá.
Mi ṣe balẹ̀ ni o. Ah! Mi ò
Àbámẹ́ni tó fẹ́ ní dọ́kàn, kámẹ́ni à ń bá jayé pẹ́.
àjọ sọ báyìí.
Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀ ara wọn. Ẹni agbójú okùn lé òjẹ́ ní àgbà Ọlọ́run
Sister, ẹ
Fẹ́mi,
kò gbà ní.
káàárọ̀.
pẹ̀lẹ́ àbúrò.
Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀ tán, tọkọtaya tí ń dalẹ̀ ara ẹni agbójú.
Ṣé wàá pa? Kí ló ṣẹlẹ̀? Ojú yín yóò àti kí ló ṣẹlẹ̀ tẹ́ pé mi pè jẹ́?
Fẹ́mi, I need a little favor from you.
Okay.
Jọ̀ọ́, mo fẹ́ kó move in pẹ̀lú mi láti ẹni lọ.
Sister, mi understand. Ẹ mọ̀ pé mi ò lè possible now. Àmọ́ mo sọ fún yín pé mo fẹ́ travel. Sister, for now kò lè work.
Jọ̀ọ́, ó láti work. Because lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, àti mo jáde tí màá wọlé, mo notice pé àwọn nǹkan ti wọlé. Yeah, because bí mo ṣe fi àwọn certain things kọ̀ọ̀kan sílẹ̀ kan ni mo ṣe bá. And since then, ẹ̀rù ń bà mí, mi ní parọ́ fún ẹ. Ká sọ pé Kẹ́mi wà lẹ́sìn, Wà ní bí wọn ló scatter ilé fún mi, but you know Kemi is in boarding school. So, as in, kò tiẹ̀ yé mi rárá. Ìgbà tí mo dẹ̀ máa wọlé, èmi mo mú key tí mo ṣílẹ̀kùn. Àwọn dé kitchen, wọ́n ti dàrú everywhere, my room upstairs, everything.
Wait, is there any entrance from the kitchen to the
Yeah, there is, but it's always locked. Always locked.
Okay, Sarah bínú, níjọ jẹ́ kí n rí bẹ́ẹ̀. Jẹ́ kí n rí bẹ́ẹ̀ náà. Mo ní kẹ́ sọ fún mi, kí lẹ ní ẹ ṣe fún yín? Kí ló tẹ̀ ń lépa nílẹ̀ yìí?
Ọ́fíìsà, ẹni sùúrù. Àti sọ fún tẹ́lẹ̀ wọn náà wá ṣe ẹ fi wá lè ká máa lò.
Sis. Sis. I told you.
Mi ò mọ wọn faces rí. Ṣé mo bí ni? Kí ni mo ṣe fún yín? Kí ni mo rà ń gbà yín? Kí ni ẹ pa mi? Wọ́n rẹ̀ ká ló rà yín sí mi?
Sis, ẹ̀wọ̀ ẹ ṣàyẹ̀ ká máa dúpẹ́ fọlọ́run. Ah, no, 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 they are very, very terrible.
Ká sọ pé bá mi lé ńkọ́?
Fífún ilé ìbò tẹ̀sí ń bọ̀ dáadáa ló gbà lọ lókè straight.
Direct to your room ni, this stupid boy.
Ẹ wo, ẹ ṣàyẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just leave them for us. Àwọn ọba ẹ̀ máa guys, yeah,
I'm giving up.
Abeg, now. If you move here, I will knock your head. Tó bá make attempt láti ṣe anything, ẹ fún ọmọ lẹ́sẹ̀ dànù.
Ìgbà àbámẹ́ni tó fẹ́ ní dọ́kàn kámẹ́ni àwọn bá jayé pẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀tọ̀, tọkọtaya tí ń dalẹ̀ ara. Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà Ọlọ́run kó gbà ní. Ọ̀rọ̀ ìfẹ́ tí ń dẹ̀tọ̀, tọkọtaya tí ń dalẹ̀ ara. Ẹni agbójú òkun lé ò jẹ́ ní àgbà Ọlọ́run kó gbà ní. Ètò àdákúndàbọ̀ má má jẹ́ fọ̀tá ṣáyà o. Ìyàwó olè ò ṣe finú tán, ìbẹ̀rù lóbìnrin. Ètò àdákúndàbọ̀.
Good afternoon.
Good afternoon.
Sorry, Madam Oluwakemi, right?
Yes, that's my name.
I did the station.
Ẹ officer, ìjọ nítorí Ọlọ́run. Ẹ kò lè rí mí sìkẹ́ ní pé kí n máa tẹ̀lé lọ station yín just like that. Ẹ sọ kó tí mo ṣe náà.
Madam, ẹ ṣe sùúrù. Tẹ́ bá dé station, ẹ mọ nǹkan tẹ́ ṣe. Ṣe rí pé a embarrass yín, a kò wá invite yín ni, so ẹ lè mọ nǹkan tẹ́ ṣe.
Ẹ wá invite me?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, no problem. Ẹ jọ, ibo ni station yín?
Ẹlẹ́ẹ̀kọ́ police station.
Ẹlẹ́ẹ̀kan ni?
Bẹ́ẹ̀ ni mà.
No wàhálà, let's go.
Ìyàwó olè ò ṣe finú tán, ìbẹ̀rù lóbìnrin.
Move.
Oríṣiríṣi.
Àní báyé bá ṣe dágbé ní bàdálé ayé gbé. Tí ń bá mọ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn
Ó mà ṣe o. Kádẹ ni mo mọ̀ ní ìbá ti gbọ́mọ̀ràn sọ̀rọ̀ mi lẹ́nu.
Kẹ́mi.
Yes.
Mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni. Tó bá dẹ̀ lè ṣe, inú mi máa dùn gan.
Fẹ́ bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan yẹn?
Kẹ́mi, mo fẹ́ kó gbájúmọ́ family ẹ̀. As in, kí wà tọkọ ẹ kẹ́ padà síbi ṣe ń ṣe tẹ́lẹ̀. Kẹ́mi, kò sí èrè kankan nínú àpọ́nmẹ́ta o. Kò sí nǹkan kan tí Múyìwá fẹ́ offer ẹ̀. The guy is just going to use you and dump you. Ṣé ó máa abandon ìyàwó ẹ̀ torí títí ẹ ni? Because òun máa treat ọkọ ẹ̀ nítorí àlè. And ọ̀rọ̀ tí mò ń bẹ sọ lénìí, irú ọjọ́ ẹni ó lè má wáyé mọ́ òun. But wọ́n tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó tún ìwà rẹ̀ pa. Kẹ́mi, rò dáadáa. Let Múyìwá go.
Desire, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ, ṣé kò jù báyẹn lọ?
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ, kó kàn gbọ́ ni. Nǹkan tó wá tẹ́mi wá after.
Kò sí wàhálà, mo ti gbọ́.
O ṣọ́ọ̀kù ti gbọ́?
Ṣé kí ni mi ò gbọ́ ni? Mo ti gbọ́, of course.
No, kò gbọ́ kọ́ bíi pé kò gbà.
Ẹ o make up mind ẹ pé o ní kankan ṣe pẹ̀lú guy mọ́, pé you wanna face your family.
Ok, ṣebí nǹkan tó ń sọ náà ni pé kí n jẹ́ kí mo máa lọ, kí n face ọkọ mi, right?
Yes.
Ẹ mo ti gbọ́ náà, ṣé kí ni mi ò gbọ́ ni? Màá jẹ́ kó máa lọ, màá dẹ̀ jókòó sílé pẹ̀lú ọkọ mi.
Inú mi á dẹ̀ dùn.
Àbí?
Ọ̀rẹ́ mi.
O ṣé, mo dúpẹ́.
Wà á túbọ̀ rí ayọ̀ àti ìdùnnú níbẹ̀.
Mo ti gbọ́, o ṣé, àmì o ṣé, o ṣé.
So ó tún dìgbà wọ́n.
Ẹ àmọ́ máa pè yín létà tó máa fẹ́ wá. Ṣùgbọ́n ẹ kó bá mi kí ọ̀rẹ́ mi.
Okay, darling, kò sí problem. Àgbọ̀kọ̀ yà mí kí àwọn ọmọ mi àtọkọ ẹ̀.
Ẹ wọ́n á gbọ́, máa kí wọn. Ṣebí daddy lára ló sọ.
Ah, of course.
Ẹ máa kí wọn wá.
All right then.
Máa kí wọn.
Obìnrin oníyàwó ńlé olóòbí ṣùgbẹ́, dájúdájú ọ̀pọ̀lọpọ̀ èṣù lẹ́yìn obìnrin. Ah! Pẹ̀lú bí mo ṣe finú tí mo fi tán ẹ, kò sí nǹkan tó fi láyé tí mi ń ṣe fún ẹ. Àṣé o lè máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí ní ṣe tó tó yìí. O dẹ̀ wà nínú ilé mi, ẹni tó ti fẹ́ rí, o tún padà tún lọ máa fẹ́ padà. O tún ṣe títí débi pé ọmọ tèmi tí mo bí, o tún sọ lórúkọ ẹ̀, òun náà tún sọ orúkọ tiẹ̀ lórúkọ ọmọ ẹ̀. Ah! Ah! Ẹ̀rù ẹ̀ bà mí gan o. Wọ́n bá sọ pé o lè ṣerú eléyìí fún mi, màá jiyàn. Ah! Ó dájú o. Nígbà tó tiẹ̀ ti lépa àti pa mí ní tìtorí arákùnrin ọ̀hún tó pọ́ lọ́hùn ló yọ mí, ìyẹn ló tún mú ẹ tó fi ráwọn ayákìlà bí kí wọ́n lọ pàyàwó ẹ̀, tó o fi gbé ìwé ilé, tó o fi gbé fún arákùnrin yẹn tó ń bẹ ẹ kọ́lé, tẹ́ ẹ fi kọ́lé ọ̀hún tán, tó jẹ́ kémi mọ̀ sí i, tá a dẹ̀ jọ ń sùn nínú ilé, tá a jọ ń jí. Ah! Obìnrin tó tó fún un wo, tó bá délé ẹjọ́, ilé ẹjọ́ bá wù ẹ́ ṣe, ìyẹn kù sí ẹ lọ́wọ́. Tó bá dé wù ẹ́ ṣe, ìyẹn kù sí ẹ lọ́wọ́. Ṣé o mọ ogun tó lùs báyìí? O ti lùs ilé, o ti lùs àlè ẹ tó ń lọ mú kiri náà. O dẹ̀ mọ̀ pé mi náà ti bọ́ lọ́wọ́ ẹ báyìí. Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọkọ mi máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ní inú orí mi jù dáre.
Madam.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ọkọ mi, jọ jọ ṣàánú mi. Jọ ṣàánú mi, ẹ̀wọ̀ ẹ̀jọ̀ ẹ bá mi bẹ ọkọ mi kó má ti lọ sí. Ẹjọ́ tó ní ọ̀nà ayé mi bàjẹ́. Ayé mi bàjẹ́ ọ̀nà mi.
Ìgbẹ̀yìn ló ń dolókun àdá o, ìgbẹ̀yìn ni. Ohun ojú wa lójú rí o faramọ́. Ìgbẹ̀yìn ló ń dolókun àdá, ìgbẹ̀yìn ni. Ohun ojú wa lójú rí o faramọ́. Ẹdìyẹ tó ṣù tí ó tọ̀, àǹtí olójú ògbébì kan, bùrọ̀dá onírìn àṣelẹ́sẹ̀, ohun tó gbìn ló ká. Ẹdìyẹ tó ṣù tí ó tọ̀, àǹtí olójú ògbébì kan, bùrọ̀dá onírìn àṣelẹ́sẹ̀, ohun tó gbìn ló ká. Ìgbẹ̀yìn ló dolókun àdá o, ìgbẹ̀yìn ni. Ohun ojú wa lójú rí o faramọ́. Ìgbẹ̀yìn ló ń dolókun àdá o, ìgbẹ̀yìn ni. Ohun ojú wa lójú rí o faramọ́. Ìgbẹ̀yìn ló ń dolókun àdá, ìgbẹ̀yìn ni. Ohun ojú wa lójú rí o faramọ́.